Olólùfẹ́ mi, má jẹ́ ajá o, jẹ́ ká jọ fìfẹ́ bára wa lò. Ìfẹ́, ìfẹ́ làkọjá òfin.
Láyéláyé, ẹ má ever dá sọ̀rọ̀ iṣẹ́ mi mọ́.
Ó lè lọ síbi kankan.
Ṣé òun ló máa kọ́ mi máa ṣiṣẹ́ mi?
Ó lè lọ síbi kankan.
Ìwọ ló máa kọ́ mi máa ṣiṣẹ́.
Ẹ èmi ni.
Òpònú ọ̀dẹ̀, kí ló tó like wàhálà? Kí ló tí wàhálà rú ẹ lọ́rùn báyìí ni?
Ó ràn mí lọ́rùn, kò rọ̀ wọ́n lọ́rùn ni. Kò rọ̀ wọ́n lọ́rùn.
Kò fọ wàhálà lójoojúmọ́ ni.
Mi ò kàn mí. Àní tẹ́ mi ò fẹ́ obìnrin nínú company yẹn.
O ti ya wèrè, o ti sínwín.
Mi ò ya wèrè o.
Ọjọ́ tí mo bá ń sọ̀rọ̀, tó bá tún ever dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi, mo ní take it easy pẹ̀lú ẹjọ́ yẹn.
Láíláí, mi ò lè gbà, mi ò lè gbà.
Ò lè gbà kí ni?
Out of your staff, 22, obìnrin 19, kí ló dé?
Ṣé wọn ló fẹ́ kọ́ mi bí mo ṣe máa ṣiṣẹ́ mi?
Mi ò gbà sẹ́ẹ̀. Ó tún wá fẹ́ gba PA. Ó tún wá jẹ́ obìnrin. Ṣé ọkùnrin ò lè ṣe PA ẹni? Ó tún wá jẹ́ obìnrin tó fine, tó tún wá ní irú shape mi. Ah! Ó dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ pé kò sí kò sí, tó bá ti rí ẹ tó jẹ́ irú shape, ó máa ṣáà máa like ẹ, ló máa fẹ́ ni. Mi ò gbà.
Kí ló tí wàhálà rú ẹ lọ́rùn báyìí náà? Ṣé wọ́n fi wàhálà ṣépè fún ẹ?
Èmi ò ṣáà ní gbà.
Ṣé dandan ni kó fa wàhálà lójúmọ́ ni?
Mi ò ní gbà ó, ní lọ síbi iṣẹ́ lẹ́nu. Mi ò ní gbà ní, mi ò ní gbà ó lọ níbi ẹ̀.
Tó ti máa mọ̀ pé o ti sínwín, o ti ya wèrè pátápátá nìyẹn. Ọjọ́ tó bá tún dá sọ̀rọ̀ iṣẹ́ mi, mo ní take it easy.
Ó lọ bí ọkọ̀.
Ó já wèrè ni.
Ah! Ẹ ó tún wo, ó tún wá gba PA náà, ó tún wá jẹ́ pé ẹ tó níbi iṣẹ́ fún mi ni. Mi ò ní gbà, mi ò ní gbà.
Ẹ káàárọ̀ sà.
Èèyàn gbọ́dọ̀ máa tọrọ owó ilé tí ọba ń gbàdúrà láàárọ̀, tí ọba ń gbàdúrà fún obìnrin gidi. Ṣé èèyàn gbọ́dọ̀ máa tọrọ owó ilé lọ́dọ̀ Ọlọ́run ọba? Èèyàn gbọ́dọ̀ máa tọrọ owó ilé. Ìwọ tó ẹ pé bànújẹ́ ni ẹ tó pèrè ládùn.
Ìwọ kò ń ṣe ìfẹ́.
Tí ò bá kí ṣe ìbànújẹ́,
Ìwọ kò ń ṣe ìfẹ́. Ìwọ kò ń ṣe ìfẹ́. Ìwọ kò ń ṣe ìfẹ́.
Ẹ ló sà. Tó bá ṣe mistake, tó bá wọ ojú mi.
Tó bá wojú ẹ̀ nǹkan kí ló ṣe?
Màá mú ẹbí ọmọ ẹgbẹ́ ọ̀gá
Ọ̀gá, ọ̀gá, sorry sir.
Ìwọ kò ní yà wèrè. Ìwọ kò ṣe olórí burúkú yẹn. Àwọn ọ̀rọ̀ dìrùn ẹ̀ lórí burúkú. Ìwọ kò Ìwọ kò ìfẹ́ òfò ni ẹ.
Ìbànújẹ́ ni ẹ.
Ọ̀gá, you are-
Ìfẹ́ òfò ni ẹ. Ìwọ kò ìfẹ́ òfò. Ìwọ kò ọmọ àlè.
Tó bá bí ẹ̀dá, tó bá bí pọ̀lú bàbá bàbá ẹ̀dá, ìwọ tún dárúkọ ọ̀ràn mi.
Ọ̀gá, calm down.
Àní ìran dìrùn ẹ.
Madam.
Ìran, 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 ìran.
Ẹ calm Oh.
Ìran dìrùn ẹ ni ò bá mi.
Ah,
Ó máa nà mí.
Ẹ wọ ọ̀gá, ẹ má mà fọwọ́ kàn wọ́n. Ọkùnrin mà níyì.
Nà mí. Ẹ ò ṣe.
Open the gate, ẹ tó máa parẹ̀ sí lọ́rùn.
Okay.
Ẹ ní tó òkèlè tó bá ló ń bẹ̀rẹ̀ padà síbí. Géètì orí burúkú olóṣì. Ájọ máa wà nínú lẹ́yìn ni. Wàhálà ló ń fẹ́ bá ẹgbẹ́. Oníkòsáyè. Bó jẹ́ góńgó irú orí mú ẹ báyìí, òun ló máa wà.
Ah, madam, wàhálà, wàhálà, ọlọ́mọjà rí wàhálà.
Ẹgbẹ́ burúkú.
Tẹ bá rí wàhálà, ẹ máa já. Ok, mo ti gbọ́.
Tó ti máa mọ̀ pé lórí burúkú.
Ẹ olóṣì ọkùnrin ni. Olófò ọkùnrin. Olófò ọkùnrin.
Ṣé ìyàwó gidi kan a máa bá wọn dárúkọ wàhálà nínú ilé tó ládùn?
Ilé ọ̀rọ̀ lọ́dún. Ilé tó ti ní kò ti pẹ́ lọ́jọ́ ti pẹ́.
Alókòkò rẹ̀.
Ìwọ ni, ìwọ ni, olóṣì.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Anyway, mi ò ráyè tiẹ̀ ní iṣẹ́ tí mò ń ṣe, òpònú alágbèéká.
Ẹ wá máa lọ bí iṣẹ́.
Àgbàjà
Ẹ wá máa lọ bí iṣẹ́. Ẹ wá máa lọ bí iṣẹ́. Ẹ wá máa lọ bí iṣẹ́.
Bí ẹja kò kọjá bẹ́ẹ̀ kó lọ sí.
Ẹ jọ.
Ó yẹ kó fẹ́ sórí burúkú.
Mi ò ṣe traffic, mi ò ṣe traffic light. Ẹ kàn ń tàn mí, ẹ̀ ń pa mí, ẹ̀ ń tàn mí, ẹ̀ ń pa mí.
Ṣé o sì nífẹ̀ẹ́ ṣe?
Ẹ mi ò ríṣẹ́ sílé epo sà.
Báwọn kò nífẹ̀ẹ́ iṣẹ́.
Ok.
Tí o ò rí olórí burúkú tó wà lẹ́gbẹ̀ẹ́.
Òrò olóṣì tó wà lẹ́gbẹ̀ẹ́, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ iṣẹ́ yìí.
Ok.
Tó rí olóṣì tó wà ní ẹ̀gbẹ́ mi. Kó lọ sí géètì yẹn.
Ẹ ọ̀gá, bóyá kẹ́ ẹ ṣe géètì ló ní remote. Ẹ àwọn madam ní kí n má tó open ẹ, ẹ̀yin ní kí open the gate.
Tí wọ́n bá bí wọ́n da, sọ pé kó má ṣe gate.
Ẹ ẹ ẹ ẹ ọ̀gá, ẹ wọ ẹ kúkúrú wọn wọlé, ẹ kúkúrú wọn wọlé.
Ìwọ sọ pé kó ṣe
Shout of love, shout of love. There is no smoke without a
Sùúrù ni obìnrin ló lè fi gbádùn ọkọ o. Sùúrù báyìí ni kò ní pẹ̀lú ọkọ ẹ̀ o, ṣó ti gbọ́?
Sùúrù.
Ẹ sùúrù ló máa ní fọkọ ẹ̀.
Sùúrù òṣìwò ló ń sọ? Ah, ah. Ṣé wọ́n change ẹni? Ṣé wọ́n pààrọ̀ ẹni?
Èyí ṣé mò ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ni?
Ah, òun sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ náà. Òun sọ̀rọ̀ bí òpònú. Ah, Ìrẹ́midé, ṣé wọn ló jókòó yìí? Ah, wọ́n ti pààrọ̀ ẹ. Wọ́n ti pààrọ̀ ẹ pátápátá. Ẹ kètè kò lè jọ mí lójú. Ìgbà tó jẹ́ pé sùúrù tó ní títí títí tí tó fi fi lé ọkọ ẹ lẹ́nìyẹn. Sùúrù náà ló ní títí títí tí ọkọ alákọ̀ọ́kọ́ lọ, ọkọ ẹlẹ́kejì lọ.
O ò rántí ka àwọn tó kù náà, márùn-ún ló ti lọ.
Márùn. Orí ó dẹ̀ ń sọ pé o ní sùúrù. Ṣé sùúrù nìyẹn? Sùúrù nìyẹn?
Boyfriend mi gan tí mo sọ fún ẹ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní date, òun náà tún ti fi mí.
Ah, ayé ẹ ti bàjẹ́ tán.
Èmi náà mọ̀.
Ah, sùúrù.
Èmi náà mọ̀. Ṣó mọ̀ pé mo sọ fún ẹ the last time pé mò ń ronú gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Sórí àwọn ọ̀rọ̀ nú yẹ, òun lè kí n máa sọkúsọ. Ṣé kí n má parọ́ fún ẹ, ọ̀rẹ́ mi? Sórí wèrè la fi ń wo wèrè, wàhálà la fi ń wo wàhálà. Tó bá gbọ́ gba, ìwọ náà ṣe gbà. Tọkọ ẹ bá bẹ po wèrè, ìwọ náà bá po wèrè. Tó bá ń gbọ́ "No gree for anybody", ìwọ ló bá wí o, no gree for your husband, kò sí wèrè.
Ó ṣe ń sọ̀rọ̀ ni, ìwọ kọ́ ni mo mọ̀ tẹ́lẹ̀. Ah, ó ṣe ń sọ̀rọ̀ ń sìn, mo ṣe rí pé yes.
Brain mi ò lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, brain mi ti wá lọ sìn. Sórí nǹkan tó máa ṣe fún mi báyìí, ọ̀rẹ́ mi, ó máa lọ sókè nsìn, ó máa lọ wọ ṣòkòtò, wà wá lo belt sí i. Má gbàgbé láti yọ wig ẹ, bìkọ́ mi ní fẹ́ kọ́ yọ wig mọ́ ẹ lórí o. Wà wá ní ìṣó ní ọ́fíìsì ọkọ ẹ. Sórí tí PA obìnrin àbí táwọn tó ń gbé kákàkiri yẹ, tí PA bá kọ́ dé báyìí, sórí ó máa larí PA mú gírí báyìí, tẹ́jẹ̀ máa tú gúrúrú. Ó ṣe máa ń wo àwọn American film tẹ́kọ̀, tẹ́jẹ̀ yẹn bá lọ sókè báyìí, ó máa gbé soundtrack tẹ̀lé ní wọ́n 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 wọ́n, ẹ̀jẹ̀ yẹn máa tú padà báyìí. Sórí secretary àbí kí ló pe rẹ̀ yẹn, gúnbẹ̀rẹ̀ ní fọ́ọ̀kì létí ọkọ̀ ẹ̀gbọ́n gúngùn láyà.
Dúró, dúró, dúró. Ah, Ìrèmídé, ó máa dọ̀rọ̀ kọ́ọ̀tì.
Kí ló ń ṣe ẹ? Èmi gangan ló ń pè ní master planner. Ní tó bá ń gbọ́ jí má sùn, jí má sùn, jí má sùn, mo ti jí báyìí. Ṣé nǹkan tá a máa ṣe, tá a bá ti wá display gbogbo wèrè yẹn tán, wà wá ń wá èèyàn, ó lè jẹ́ mi náà, mo lè help ẹ, ọ̀tọ̀ rẹ̀ gidi ní ẹ tó máa gbé gbàgbé fún ẹ gbágà. Sórí iye òtún wá nílé work, ó máa kó òkúta. Sórí àwa kó òkúta, màá là mọ́ ẹ níwájú orí ìgbà ìyẹn lè yọ kókó, kò ní pè dáadáa. Sórí jẹ́ kí n fi gún ẹ mọ́ ojú mọ́ bí ètí ẹ kí n hàn ọ́, kò yẹ bẹ́ẹ̀ pé yàn kan bí wàkẹ́ kò yẹ máa wà bẹ́ẹ̀. A máa wá ṣe fídíò, tá a bá ti ṣe fídíò, ó di two fighting ni.
Ah, èmi ò fẹ́ yẹn o. Ah, ah, òkúta ó máa fi ya ojú mi, ojú, ah, ah, ó fẹ́ bojú mi jẹ́ ni.
Kò lè bàjẹ́, wound lásán ló máa ní.
Ah, mi ìfẹ́ yẹn, bóyá kò fún mi nígbà tí yẹn máa dà.
Ìgbà tí yóò ní pí ẹ tó ṣàmù kan, tètè lọ sókè kó lọ wọ ṣòkòtò, kò yẹ ká wá níṣù mẹ́.
Ah, mo jẹ́rìí ẹ.
Ẹ̀yin mú wa bí ké.
Wo, ó ṣe.
Rubbish. Tó bá ń gbọ́ kò sí yẹn sẹ́, no gree for anybody. Ṣé wọ́n nǹkan tó máa ṣe fún mi sìn? Tó bá ti ń bọ̀ nsàlẹ̀, bá mi wá cutlass. Ah, ṣé cutlass yẹn ti ní àdìjú? Bá mi wá table knife. Tó bá máa ṣe kanlẹ̀kùn ọ́fíìsì wọn, security ẹ lè fẹ́ ṣe bí wèrè fún wèrè láàké. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Down, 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 down.
Sweetheart, babe, I'm home. Wow.
You're welcome. Welcome there.
You look so beautiful.
Oh, thank you. Do you like what you're saying?
Ṣé ìyàwó mi ní àbíyàn mi?
Èmi náà ni.
Tí mo bá sọ pé mi ò rí ẹ báyìí rí, I'm not exaggerating it.
Really?
Yes. You know what? I know what you want. Jẹ́ kí mi náà lọ sókè kí n lọ wọ nǹkan tó beautiful báyìí. Yes, ká wá lọ jẹ dinner.
Dinner o. Ìwọ àti ta ni? Níbo? Ìgbà wo? Àsìkò wo? Ọjọ́ wo? Lèmi àti ẹ sọ pé a máa jọ jáde. Ẹ̀ ṣé òun wá èmi ni? No, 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 sọ fún mi, ṣé òun wá èmi ni? Tó bá jẹ́ eré ni, kò yá stop ẹ̀. Ọkọ mi, mo kàn ní kí n dúró tí tó máa fi dé ni. Ṣé o ti gbọ́? Wo ọ̀gbẹ́ni, èmi àti ọ̀rẹ́ mi la jọ ń jáde. Dúró ná, ṣòro bí o deserve ìmúra ìṣá? No, sọ fún mi, o deserve ẹ̀. All right, darling. Yeah, take care of yourself, okay? Food is in the kitchen.
Shout of love, shout of love. There is no smoke without a fire. No smoke without a
What is happening?
Shout of love.
Ṣé kò ń ṣe pé insanity ti ń dààmú ìyàwó mi? Èwo ni èyí tó ń gbóná tó ń tutù yìí? Ah, ọmọ yìí ní ìdìtọ́jú, kò fẹ́ gbádùn mọ́.
Smoke without a fire.
Ó lóun àtọ̀rẹ́ òun làwọn jọ ń jáde. Adùn tí ní boyfriend. Adùn!
Adùn, má sọ fún mi pọ́kọ ẹ ṣì ń wo gbogbo àwọn ìwà wèrè, ìwà aláìníròòrì tó ń wù yẹ.
Wo, kàkà kó sàn lára ọmọ ìyá jẹ, ńṣe ló ń fi ojoojúmọ́ lé ni. Wọn náà jẹ́rìí ọ̀rẹ́ tó ní mò ń ṣú ẹ̀ ní pẹ́pẹ́ ẹ̀ wò ó, torí ẹ̀ mi fi kúrò nílé, torí kó ba lè feel pains tí mo feel láàárọ̀ yìí ni.
Nǹkan tó dáa nìyẹn. Mi ní parọ́ fún ẹ, fire for fire ni. You do me, I do you, God no go vex. Nǹkan tó bá ṣe fún ẹ ni wọn náà máa ṣe fún. Tó bá fún ẹ ń bèrè, wọ́n gan fún lẹ́sẹ̀. Tó bá ṣe kinní kan, wọ́n gan de yín mọ́. Tó bá gbé gòlì ẹ, wọ́n gan wá nǹkan kan.
That is it.
Do me, I do you, gan lọ́hùn kò bínú sí i. Ìwà burúkú, ìwà tí ò dá lọ́wọ́ yẹn náà.
But Ire, mo fi ń pé nǹkan tí mo ṣe ó ti pọ̀ jù.
Rúùtù abọ́kọ̀kú, kí ló tí ì ṣe jọ? How many hours ló ti kúrò nílé tó ti fẹ́ máa complain pé kinní kan? Kí ló máa ń ṣe gangan? Nǹkan tọ́pọ̀ ẹ fi ń ra ìdí ẹ nìyẹn. À ń sọ pé nǹkan tọ́pọ̀ ẹ ṣe ò dáa, òun sọ pé kinní kan kinní kan. Báwo ló yẹ fẹ́ fìlẹ̀? Báwo ló yẹ fẹ́ mọ iye ẹ? Ah, nǹkan tó ṣe dáa o, nǹkan tó ṣe dáa, mi tẹ̀fẹ́ gbọ́ ọkọ. Ibi báyìí ló máa wà, ibi báyìí ló ti máa jẹun. Tó bá possible go, ò ní lọlé sódà orí wọn máa lè set.
Kò dẹ̀ ṣọ́ òun pé máa wà òkè bẹ́ẹ̀.
Kó má wà òkè ọ̀ngàn nìdùnnú tiwa. Òun ló fi máa mọ iye ẹ̀. Ṣé o rí pé kò mọ iye pẹ̀lú gbogbo wa wèrè tó ń bẹ̀ wù yìí ni?
Yes.
Ah ah. Wo wo, kí ni mo sọ fún ẹ? Ọkọ ẹ ló ń pè mí. Ṣé mo sọ fún ẹ? Ẹ̀mí ò lè balẹ̀.
Láyé ẹ̀mí ẹ̀ ṣe máa balẹ̀.
Ẹ lóore.
Hello, sir.
Báwo ni ṣé wàá pa?
Dáadáa, sir.
Jọ̀ọ́ bá mi gbé fún Adùn.
Adùn kò sí lọ́dọ̀ mi o. Mo ti rí sìn àti tó 3 weeks.
Ó mì pé Adùn ò sí lọ́dọ̀ ẹ̀. But ìgbà tó máa kú òun bíbá ẹ, ó sọ pé wo àtòun jáde.
Ó fọdọ̀ mi parọ́. Jesus, Jesus, mi bàbá parọ́, àmọ́ mò ń gbààwẹ̀ funfun báyìí. Èmi ò fojú mi rí o, irọ́ ló pamọ́ mi, kò sí bí báyìí o.
But ìgbà tó máa kú òun bíbá ẹ, ó sọ pé wo àtòun jáde.
Èmi party? Ṣé mi tí mò ń gbàwẹ̀ ni mo fẹ́ lọ party? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, Báìbù wà wájú mi. Mi ò parọ́. Ṣé mo kọ́ tí bá ṣe kọ́ tí ń sìn, èmi náà try nọ́mbẹ̀ kẹ́yìn náà tún pé o.
Ó ṣe gan.
Ẹ ṣe sá.
Ire rè. Bọ̀ nísòro, ó mọ act gan o.
Mi àti tiẹ̀ náà mò ń ṣe wọ́n, mo fi ń cover up.
Mo ń pa irọ́.
Ṣé òbí mo yẹ ṣe ń sìn sìn? Òun gangan ló ń pè ní ta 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 ta. Ó ti lọ fà. Tó bá ń gbọ́ àánú dùdù, inú mi dùn, àánú dùdù, yẹ inú. Tí mo yẹ fẹ́ kó máa ṣe kankan lélẹ̀.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Ọkùnrin ní balẹ̀. Ọ̀rẹ́ mi, jọ, kí ni kí n ṣe fún ẹ?
Wo, anything.
Anything, you sure? Kò sí wàhálà. Tó bá gbé, kó má gbé kọ́ọ̀lù.
Mi ò jẹ́ gbé èmi kẹ̀. Ó ṣe tó dà nìyẹn. Ah.
So, Adùn fi mí sílẹ̀ nínú ilé lọ bá ọkùnrin. Ah, ọmọ ìyá regret pé òun wá sílé ayé. Ah! Mo dáràn láyé mi.
Ẹ kú lé o. Ẹ kú lé o.
Níbo ló ti ń bọ̀?
Irú ìbéèrè wo nìyẹn? Irú ìbéèrè àpọ̀dá wo nìyẹn? Ṣé mo sọ pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni? Kí ni nǹkan náà?
Níbo ló ti ń bọ̀?
Ah ah! Kí ló dé tó fi ń gbó bí ajá? Ẹ̀hẹ́! Ah ah! Ó sọ pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, dẹ̀ ń pariwo mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀hẹ́n, ìgbà tó wá ń súnmọ́ mi ńkọ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló sọ pé mo ṣe?
Ẹ̀hẹ́n, ò ń gbó bí ajá.
Yàrá yá ẹ̀ ló ń gbó bí ajá. Are you stupid? Ṣó ìyá wèrè ni? Èmi gbó bí ajá?
Rọra!
Are you okay? Are you normal?
Ìwọ kò wá òkè. Ó wá òkè.
Ń pariwo òṣì, ó ń pariwo wo ojú òsì ẹ̀, ó kàn ń pariwo, gbogbo èèyàn máa gbọ́.
Now mo ń béèrè lọ́wọ́ ẹ for the last time. Níbo ló ti ń bọ̀?
Ah, ìwọ láriwo orí burúkú gan pàápàá. Ojú òsì ẹ̀ sí ẹ gbogbo àwọn ariwo ṣọ́ ara ẹ o. Ó rán mi iṣẹ́ ni, àbọ̀gbẹ̀ ní bodyguard fún mi ni. Èwo ló ṣí gan?
O ò tí ì dá mi lóhùn kan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ó dàbí pé wọ́n ọmọbìnrin fẹ́ rí èṣù.
Gbogbo fẹ́ rí èṣù.
Níbo ló ti ń bọ̀?
Wo, mi ò mọ ibi tí mo ti ń bọ̀ nítorí òun lè máa bẹ̀rẹ̀ o tún máa
Are you stupid? Ó yá wèrè ni.
Mọ́kọ́, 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 mo dáná. Wo, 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 ti tó wèrè o, o ti rí wèrè wọ́n rí yé yé omi nígbà o, mo dá mi pẹ́lẹ́ wọ́n yé yé, o ti pàdé o yé yé
Wọ́n fẹ́ fi pààyàn ní.
Ẹgbẹ́ mi, olórí burúkú Olóṣì ni ẹ.
What am I joking with you? Ṣé ọmọ bẹ̀ sẹ́yìn?
Àgbàyà ni ẹ.
Kò tó ẹ Kò tó ẹ.
Ó lè pa mí. Ó lè pa mí. Tó bá pa mí, ṣó máa lè jẹ́ mi ni? Àgbàyà.
Ló ti ń bọ̀.
Wọ́n má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lọ́mọ.
Níbo ló ti ń bọ̀?
Bọ̀bọ̀, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ o. Ó ti ń gọ̀. Ah, ó tún ní ẹ̀hìn tí ò bẹ́ẹ̀ kó ti ń gọ̀ ni.
No, kò ń ṣe pé mo ti ń gọ̀, but mi ò lè máa pẹ̀lú ọ̀bọ ẹ̀já wòrà. Àbí?
Kí là ń sọ, kí ló ń sọ?
Ṣé ká méjì wa máa constitute nuisance nínú ilé ni?
Kí ọ̀rẹ́ o get kìíní o, o get kìíní o. Bóyá kò yẹ kí n máa bèrè kékeré bó ti ń gọ̀, kí bóyá kí n sọ pé ó dẹ̀ bó ti ń gọ̀. Yes now, because báwo lobìnrin ṣe máa ṣe fílẹ́ńgé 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 mọ́ ẹnu ilé ẹ̀? Ṣé bí wọ́n ló ní ilé yìí? Ṣé bí ilé ẹ̀ ni? Ṣé ọlọ́run fún ẹ̀ mọ́tò ẹ̀ ni?
No.
Ẹ ṣé ọlọ́run take up responsibility ọkọ nílé ni?
No.
Why not put her in her place? She is your wife. Ìyàwó ẹ̀ ní ìnáwó. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n máa ń sọ pé téèyàn bá gbẹ́yàn lùtí ọ̀tún, wàá kọ́ tó sì sí. Òwe burúkú ni o. Òwe tí ò make sense rárá ni. Àti tí òwe yẹn ṣe ń sìn. Because wọ́n lè máa gbá ẹ létí ọ̀tún, kọ́ máa gbá ẹ, kọ́ máa gbá ẹ, tójú ọ̀bá fún etí ẹ̀ máa di. So alátiṣe ó gbọ́dọ̀ máa ti ṣe ara ẹ.
Ọmọ ẹ kàn ya wèrè lẹ́dàá ni. Ó yẹ kó appreciate nǹkan tí mò ń ṣe fún un. Ó kàn fẹ́ gé ní kakó wá sọ gbogbo lé lórúkọ ni. Ó ti sú, in fact, wàhálà tí mi gan bá fà, ó ti sú èmi, mi ò lẹ́mi wàhálà.
Ẹ kò ní sún ẹ̀kẹ́.
Bọ̀ kó lú ẹ̀ má kàn di ọ̀dẹ̀ kalẹ̀, òun ni gbogbo díẹ̀díẹ̀ tí mò ń ṣe yìí. Mi ò lẹ́mi gbogbo wàhálà báyìí.
Inú mi á dùn ọ̀rẹ́ tó bá lè wá àkànṣe sọ̀rọ̀ rẹ̀. Ẹ sí, èmi ò sọ pé kó léyàwó ẹ̀ jáde o. Èmi ò fọwọ́ sí pé kọ́kùnrin máa léyàwó ẹ̀ jáde. Mi ò sí fún broken marriage. Fine, but put her in her place. Jẹ́ kó mọ̀ pé ọwọ́ ọ̀tún báyìí bíbẹ̀ ló máa wà, ọwọ́ òsì bẹ́ẹ̀ ló máa wà. Ẹ fi sí place ẹ̀. So tẹ́ bá ti yanjú gbogbo kíní ìsìn, ok, ó ti mọ ibi tó ń belong sí, ó ti mọ ibi tó ń belong sí, ẹ dẹ̀ máa proceed pẹ̀lú marriage yìí, á dẹ̀ máa dùn, ẹ dẹ̀ máa tó lọ sẹ́lẹ̀sẹ́lẹ̀.
Aláti ṣe mi á máa ti ṣe rẹ̀.
Nǹkan tí mo fẹ́ pọ́n ọgọ́ nìyẹn. Ah, nǹkan máa gba ẹ létí lónìí, nǹkan máa gba ẹ lójú lọ́la. Ẹ àfà ọ̀rẹ́, ṣé oúnjẹ wà? Ṣé ọ dáná?
Kò yé mi o.
Like, ṣé oúnjẹ wà ní?
Ẹni tó ní kí n lé bọ́tà náà ló máa padà dáná fún ẹ.
Ọ̀rẹ́ náà, wọ́n ṣe ń sọ̀rọ̀ báyìí. Ṣé nǹkan tèmi sọ kalẹ̀ sí tó fẹ́ lọ sọ fún mi?
Nǹkan tèmi máa sọ fún nìyẹn. Máa sọ pé wá sí ìbá kó sọ pé kí n lé bọ́tà tó bá wà lé wa kó máa wọ bí ó máa dáná fún ẹ. Adviser ọ̀ràn.
Mo fẹ́ kí wọ́n bẹ̀ kí n gbá food poison ní oúnjẹ.
Ẹ ẹ lé ọmọ kan bẹ́ẹ̀ ṣe rẹ̀.
Máa sọ yìí
Bóyá kí ni kí n ṣe fún ẹ? Ṣé swallow ni àbí?
Mo like swallow.
Ẹkùn.
Ẹ ọ̀pọ̀ ọ̀rẹ́ mi. Ṣé bí ọkùnrin?
Má para rẹ̀ sọ́kàn lọ́rùn ìyàwó. Ìyàwó sórí bẹ́ńbẹ́ sọ́kọ òjò obìnrin. Ìyàwó aláìníṣẹ́ sọ́mọ nọ́bà gbogbo ọkọ. Òní ẹ.
Ẹ̀ẹ́, èyí wà lá ní òsì nǹkan. Wow. Ah, eléyìí pọ̀. Ìfẹ́ mi kò kó. Ìfẹ́ mi kò kó. Ok, ta ló máa sọ pé òun ò like irú nǹkan báyìí? Kí ló dàbí pé kéèyàn máa live irú life báyìí? Kéèyàn máa gbé pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú fọkànbalẹ̀, kó má sí wàhálà, kó má sí gbọ́n mi sí omi ò tó. Torí Ọlọ́run, ìyàwó mi, please, má jẹ́ ká máa jà mọ́.
Èmi náà ò like ẹ̀. Èmi náà fẹ́ ká máa gbé nínú ìrẹ́pọ̀, kó má sí wàhálà.
That is it, and that is the best.
Yes.
Ẹ ṣé gan.
Owó òjò ẹni.
Ó mọ̀ pé tí bá ti dáná bẹ́ẹ̀ yẹn, inú mi máa ń kún mi nílé jẹun. Bẹ́ẹ̀ kò fọwọ́ ra yìí. Kó wà lọ́wọ́ rẹ̀. Jẹ́ dáadáa o. Ó ń lọ.
Ọmọ sùn. Ó débẹ̀.
Ó débẹ̀. Ah, ó yá mọ̀ mi sí. Tiẹ̀, ah, ló dé. Mú mi sí, mú mi sí, mú mi sí. Yeah, bye. Yeah, okay. Yóò wọ̀. Tí kò jẹ́, ìwọ ló ní. Ah, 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 ah. Rárá, ah, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀? Ah, gbélé plate nìyẹn.
Òrùngbẹ́ngbẹ́ mi ni.
Eh, this is cup lélẹ̀. Yeah, babe.
Ṣomi máa tó ṣá?
Ó máa tó. Ah, ṣé bí kíní ẹ̀ ṣe máa bá ìjì ṣe bẹ́ẹ̀?
Kí ló sọ́nsìn?
Oh, actually, thinking aloud ló ṣe mí. Mummy, mummy. Yeah. Ah, ah, don't do this. O kì í ṣe báyìí now. Mummy. Ó gẹ̀ẹ́tì ẹ̀ ọ̀dẹ̀. Ó máa lọ sìn.
Ibi táwọn madam tí wọ́n ti rí kíní ẹdìẹ yìí gan kò jọ bọ́ìlà, kò jọ adìẹ ìbílẹ̀, yóò mọ̀ fi ewé ẹ wò, yóò mọ̀ dọ̀tí gbogbo nù kíní káàkiri. Kọ́lọ̀ ń ṣàánú yàn nílùú yìí, gbogbo nǹkan ló wọ́n, nítorí ẹ̀ tuntun lè mú owó ayákìlà náà tó wọ́n ayákìlà. Gógóró olórí burúkú tá a mú ògógóró tó jẹ́ pé ₦50 kóló gógóró náà tún àṣàkọ́pọ̀ tó gógóró 100 naira má.
Ah, Okele.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ ma.
Mo gbóúnjẹ yín wá ni.
Fún èmi?
Bẹ́ẹ̀ni. Ṣé kò dáa ni?
Ẹ bá ti pè mí kí n wá gbé e. Ah, irú eléyìí tẹ́tún ṣe lé ní surprise lẹ́fi ṣe.
Ah, àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè.
Ah, ẹ gẹ̀ẹ́tì ẹ wá gẹ̀ẹ́tì ẹ tán. Bí Yorùbá ṣe máa ń sọ, torí pé ẹ̀yin jálákọ̀wé ni ò jẹ́ mọ́, wọ́n á ní àparò kan kò ga jù kan lọ àfẹ̀yí tó bá gorí ebè. Ìdí tí wọ́n ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni pé sẹ́rí ní tí wọ́n ń pè ní ebè òun ni ẹ mọ àwọn ẹ ẹ fọgàdá, not fọgànáìsà, àwọn arókòbọ́dúndé àgbẹ̀. Mi ò mọ̀ mo ti fẹ́ pèlè ìbò fún yín kó lè yé yín ni. So tí wọ́n bá fẹ́ gbin iṣu àbí ẹ̀gẹ́ ni àbí ọ̀dùnkún, so tílẹ̀ lẹ̀ bá wà báyìí, wọ́n wà á bubì kan, òun ó ga báyìí. Ṣé wàá rí eléyìí tó wà ńlẹ̀? Ṣé mọ̀ pé eléyìí tó bá gorí obì òun ó mọ̀ wo ìyẹn? That is the point gangan, that is point and key tí wọ́n fẹ́ yọ fún yín gangan bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ̀yin nìyẹn, mo jẹ́rìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe gan wa. Ẹ ah, madam, ẹ dákun, ẹ má bínú o. Ah, kíní yìí wúwo lọ́wọ́. Ẹ má bínú madam, ṣé torí bí mo ṣe ń wo kíní mò ń gbóòórùn, ṣé àmàlà ní àbí sẹ̀mó?
Jógi ni. Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Òkèlè ti bẹ̀rẹ̀. Kò ń ṣẹjọ́ yín, mo gbóúnjẹ wá fún yín.
Èmi náà bá yín sí èmi.
Àfíà jẹ́rìí.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, ó rè o, èèyàn rè o, èèyàn rè náà fi ń júwe èèyàn rè, èèyàn fi náà fi ń júwe èèyàn rè, àwọn èèyàn rè rè, ìyàwó gidi alálùbáríkà téèyàn máa fi tọrọ obìnrin pé Ọlọ́run ṣe léyìí fún mi. Wọ́n sì wo báwọn ṣe lówó tó kí wọ́n tún wá gbóúnjẹ wá fún òṣìṣẹ́ mo jẹ́ o, wọ́n wá gbóúnjẹ wá fún mi. Tó bá jálò mi olùsí akọ́bá tí wọ́n jẹ́. Ẹ wo ẹ ní kìnkìn. Ah, ìrẹsì náà tún ni. Ah, ìrẹsì máa ń tètè dàjẹ́ sí i. Àwọn àlẹ́ bẹ́ẹ̀ náà ni torí àpò ráìsì kan tí wọ́n nìsín, wọ́n ní 70,000 làpò ráìsì. Tó bá yá yóò 100, tó bá yá ká kó mọ̀ jẹ́ ráìsì oníkálukú ká mọ̀ pa àwọn ọ̀rẹ́ ni. Ayé ìgbà kan ni gbogbo wa máa ń pera wa. Ọ̀rẹ́ mi, mo ní check ẹ wò ní tọ́rẹ́ bá pè ẹ́ nísìn, ìwọ náà check rẹ o. Mi ò torí Ọlọ́run pè é bóyá mo lè rí nǹkan fẹnu gbá nílé ẹni. Ìjọba wòró Túndé Dixon yẹn tí mo ah òun dẹ̀ rí, òun máa ń jẹun káàkiri, tó bá fẹ́ jẹjà báyìí gbangba ni.
Bóyá gbogbo àmọ̀ jẹ́ ráìsì wọn ká máa jẹ kú àkìtì ẹni mo sọ dọ́là gan tí wọ́n. Ah, ìlú yìí ni mo ti mọ̀ pé wọ́n fi dọ́là ara poison wọ́n fẹ́ fi pa eku. Kéèyàn lọ sọ́dọ̀ ẹni tó ta oògùn eku kó máa sọ pé dọ́là tí wọ́n. Oh, I'm fed up. Ah, hey madam, ẹ kó sùúrù. Èmi ò mú. Ah, ìgbà tó ga wa bẹ̀rẹ̀ gbogbo orú nǹkan báyìí, ojú ò ṣe fi mọ̀ wá yẹn o. Ah, bẹ́ẹ̀ yẹn o bá sọ obìnrin gidi ni, tó bá jẹ́ obìnrin mi ni pé irú nǹkan táwọn ọ̀gá ṣe yìí tí wọ́n ṣe wọ́n ti fi wọ́n lẹ̀. Ah.
Ṣé ti rí bẹ́ẹ̀? Ṣé rí?
Ọlọ́run ló fi ru yín kẹ́ wọn. Tó bá jẹ́ pé wọ́n níyàwó gidi ni, kó má jẹ́ ru yín. Tó bá jẹ́ obìnrin mi ni, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn yóò ó lè ti bínú kẹrù ẹ̀. Tẹ́mi náà bá yẹn ṣe wọ́kàsì tó dáa ni, irú nǹkan táwọn ọ̀gá sí yẹn, wọ́n jọ ní tí wọ́n lè gbé Snapchat wọn lọ. Tí máa èmi náà dàgbà blogger nìyẹn.
Ìwọ náà ní fẹ́ ṣe rẹ.
Ah, ọ̀sán kan orúkọ lèèyàn bẹ̀rẹ̀ blogger, Sanyẹ̀rì bẹ̀rẹ̀, Regina Suku bẹ̀rẹ̀. Àyẹ̀mí mo máa bẹ̀rẹ̀ Snapchat straight ni, mo di blogger nìyẹn. Àwọn èèyàn tó dead not I can post anything. Ah, èmi àti àwọn tuẹ̀tuẹ̀ ẹ ló igi ewédú ló máa wúlò nípa àwọn èèyàn Gistlover, àjọ máa dá gẹ̀ẹ́nì lórí ọ̀rọ̀ ọ̀gá.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ti tó, ó ti tó.
Ẹ tún máa wò nísìn, a tún máa wà látàn lá nísìn, bóyá jákèsá ni wọn ló tún bá dé báyìí láì wo sí wọ́ọ̀dù ewu làbúrò mọ̀ nàpa sókè eléyìí tẹ̀sí láta àti ìbọnú ẹ̀. Ẹ wo rúurun yìí láì jẹ́ pọ́n á kiri. Ọ̀gá, ẹ má má tàkìtì bẹ́ẹ̀ tàkìtì, ẹ wo ẹ ìyàtọ̀ ti jẹ mí. Ah. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sílé agodo o. Ah, èmi rò pọn lórí ẹ yẹ kẹ́ lẹ́rù kú, ẹ̀yin ò lẹ́rù kú o. Ẹ kàn dá gbogbo lílà mọ̀. Ẹ mọ̀ bọ́gà sí yan, ẹ mọ̀ bọ́gà sí yan láì sájọ́ ọlọ́pàá. Ah! Ah, mo like panoramic shot yín yẹn. Àti gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Èèyàn mọ̀ wọkùnrin mi gbà tó jẹ́ pé kíni tí èèyàn mọ̀ pọ́n ẹ̀ ń lọ club ẹ̀ àṣẹ ń bá wọn fa ice.
Adùn.
Ìfẹ́.
Kí ni mo ṣe ń bí báyìí?
Ah, ọ̀gá, ìtàláwa o, ìtàláwa o.
Wo, ká ṣáà máa dúpẹ́ pé o jí láyọ̀ àtàlàáfíà.
Kásá máa dúpẹ́, ó lọ fàáfàá o. Ọpẹ́ ni o.
Mi mọ̀ pé wèrè dùn wò báyìí o. Ah! Wọ́n wo gbogbo ṣe display lánàá, ó tún fẹ́ nu òkèlè pa.
Ah, ẹ máa dá Ẹ jẹ́ kán mọ̀.
Ó nà bí. Ah! Ọ̀pọ̀lọpọ̀ òkèlè lára ẹ o.
ọ̀gá. Ọ̀gá.
Ó fẹ́ já wọn bá. Ah! Ó fẹ́ sá bọ́ta ni.
Ọ̀gá, sẹ́rí irú nǹkan tẹ̀ sí lánàá, ẹ má máa ṣe irú ẹ̀ mọ́ o. Ah, èmi ò tẹ́mi mọ̀ pọ́lọ́jà níyìn ni. Irú Colorado wo lẹ lọ gbé ẹgbẹ́ Colorado débi pé ẹ fẹ́ bọ́ta láì jẹ́ pé fẹ́ fẹ́ ẹ tún fẹ́ fọ géètì lánàá, kò sí tí mi ò bá yín fà tán. Ah, ẹ dínà tẹ̀tí ẹ̀ nà mí ẹsẹ̀ wo gángan mọ́ sẹ́yìn sàlọ́ tó tiẹ̀ bú ẹ Ṣèyí Vibe gan, ó ń gbà tó ba lórí stage tó lọ kí ìyẹn snap ẹ̀ dànù ni. Àwọn fans ẹ̀ náà padà fọ́ yẹn lẹ́nu ń ta, kò jìyà tó yẹn. Èmi ò bú yín o. Ọlọ́run wá fi mí ṣe èèyàn máṣálá tó kàn máa ní sùúrù tí DJ Sikin tó gbé sépè tí ò tiẹ̀ wo bẹ̀ dé kó máa ó máa reply.
Ẹ wo ẹsẹ̀,
Ọ̀gá, tá a bá mọ̀ pé Colorado ẹyọ kan ní lọ́pọlọ yín gbé, kí ló dé tẹ́ lọ bá àwọn ọmọ márùn tó ibi tẹ́ ti mú? Tó bá yẹ pé mú wa lọ ni, ó yẹ ká lọ bèrè lọ́wọ́ wọn. Madam, èwo nù yín ló fún ọ̀gá ní Colorado? Èwo nù yín tẹ wáyé tẹ yẹ dé ọ̀gá síta? Ẹ pé irú Colorado tẹ fún ọ̀gá, ah, nǹkan tá a lè kí ọ̀pẹ lómi tútù ni, omi tútù òkè ọ̀tọ̀dọ̀ yín. Ìgbà tí ìgbà múlẹ̀ kàn bẹ̀rẹ̀ sí kófè mi.
Ẹ wo òkèlè, ẹ wo, ẹ ṣáà fi ọkọ mi sílẹ̀ o.
Mi ò kí ń mu Colorado.
Ẹ ò mú un, ò dẹ̀ fà á. Ẹ èmi yìí ni mo fi sínú oúnjẹ fún ẹ. Ẹ kí ló ń.
Ẹ̀yin lè.
Àríbánújẹ́.
Àrísunkún.
Ó fi Colorado sínú oúnjẹ fún mi.
Mo fi sí. Kí ló fẹ́ ṣe? Wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àbí kílẹ̀ tí ì rí?
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ torí ọkọ òfò lọ́lọ́run ọba ló fi dáyàwó òfò náà.
Ah, àti wà onkolos nílé yìí o, onkolos, onkolos.
Wo, Ọlọ́run yọ ẹ́, máa dúpẹ́ lọ́wọ́ òkèlè o, wàá ti jáwọ́ gbà, wàá ti já jáde. Mi mọ̀ pé wèrè dùn wo, kò ṣe bí lọ́mọ. Ó yá wèrè gan lánàá ṣá. Ah! Ẹ́ pàpàpàpà. Àjọmọ wèrè ṣe. Òkèlè ọba má ti dì wọ́n mú lánàá yẹn kó ti já. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ọkọ mi, ọkọ mi.
Ẹ jọ.
My sweet love.
Ẹ madam.
My honey.
Ẹ jọ, madam, ṣé ẹ prank ọ̀gá ni àbí òótọ́ ni tẹ́ ń sọ?
Ní kí ni mo fi sí dáadáa ni.
Ah.
Wo máa wo ń tiẹ̀ ẹ Òkèlè.
Ẹ.
Bí ṣe ń lọ yìí.
Ok.
Mi mọ̀ bóyá máa padà wá o. Àlọ́ ni mo mọ̀, mi máa bọ̀ o. Àmọ́ tí bá ṣe kígbe yéé, ẹ gbà mí o, help, Òkèlè, jọ nítorí Ọlọ́run, wá help mi o.
Ẹ̀yin náà Ẹ bóyá kẹ Ẹ ṣe voice note sílẹ̀ sínú WhatsApp yín.
Wá help mi o. Òkèlè, jọ o.
Ah, mo dáràn. Àlọ́ yín lẹ mọ̀, ẹ máa bọ́ yín. Ẹ kí n tèmi, èmi ń pilot ni, mi ò sì ń ta ticket. Tẹ́ ẹ bá tẹ̀ fẹ́ travel, owó go and come náà máa ń san. Kí ló tẹ̀yìn sanwó go fi kolo sínú oúnjẹ ọ̀gá? Ah, ọlọ́mọdé ká tẹnujẹ kó bá tèmi jẹ́. Ah, ṣé wọ́n ti fi kana kú sínú ilé báyìí? Musa wo náà, ẹ̀rín mi ń pọ̀. Ọkàn mi kan sọ fún mi pé mo ti ń rẹ́rìn ju, màá tún ra mi pé mi ò rẹ́rìn. Ah, ọlọ́mọdé ká yé mu wa, madam ti mú mi o. Ah, ojú mi ló lè ibẹ̀ mọ̀ rẹ́rìn, ìwéré ti bẹ̀rẹ̀ o.
Ní ẹjọ́ ọ̀la àròyé, kí ló dé gan-an? Òsọ̀lẹ̀ ọkọ̀ di battlefield, kí ló wá dé gan-an? Òjòyè àgbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀ àtó ẹ̀ tí. Ìhùwàsí yín ń kó bàtàn ọmọlàkejì. Ìyàwó ẹlẹ́sẹ̀ osùn, ẹ tọ́jú ilé yín o. Ẹ má sọkọ dìgbà yìí kò lẹ̀ rọra ṣe. Palava dé, wàhálà dé. Palava dé. Wàhálà dé. This one na commotion. This one na commotion. Máa rorò kúròrò kí kẹ́yànjọ́ ìyàwó.
Kí ló tó ń pè mí ní time? Ẹ̀ ṣé ni ni? Ok. A máa ríra soon.
Gẹ́, kí ló ní ó ṣẹlẹ̀?
Ó ní 3 days board meeting kan tí a fẹ́ ṣe. Mi ò wá rántí pé ní ni. Yeah.
Ìwọ̀n wọ̀ọ́dún sí i wí pé.
I'm traveling in few hours.
Kí ni ń fariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ó ṣe garawa? Ọ̀kọ́dọ̀lógì ní ìyàwó sọra ẹ̀ dẹ̀kúté. Ẹ sì máa ríran wò, ẹ farabalẹ̀ o. Ṣe bọ́kọ wọn lóde lọ́pọ̀lọ́ ṣe gbé tí ẹ̀kan sẹ́yìn. Kí ló dé tẹ́ ẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ?
Ìyàwó rẹ̀ ò máa já. Kí la rí?
Àmàmì pọ̀rọ̀ yìí lówe, omi lóró nínú ọ̀làkọ̀lákọ̀. Àlàbọ̀rùn yìí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dẹ̀wù tọkọtaya. Palava dé, wàhálà dé. Ẹ wàhálà dé. Wàhálà dé. This one na commotion. This one na commotion. Maroro,
Ọkọ mi, ọkọ mi, olówó orí mi, kúṣẹ́. Wọ́n ní kí n fún ẹ ní drink. Mo rí pé o ti ń ṣiṣẹ́ látàárọ̀, mo wá ní kí n wá fún ẹ ní drink.
Èmi á wá stupid láti gba drink lọ́wọ́ wọ ẹ́ kí n lè kú àbí? Ah, mi ò tí ì ṣetán àti kú. Ẹni ro kúrò mi kú wí. Kò jẹ́ má try ẹ̀ mọ́.
Wo, mi máa ti change, mo ti change. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọ́ bẹ́ẹ̀ ẹ́ bóyá mo díẹ̀ náà.
Kí ló ṣe ẹ? Mo ní mi ò mú. Ṣọ́nà lọ fi mú nǹkan ni. Mo ní mi ò mú. Èmi á gba drink mú lọ́wọ́ wọ. Ah, mi ò tí ì ready àti kú. Ẹni ro kúrò mi kú wí.
Ah, ó ṣe ń bínú ni. Má bínú sí mi, yá mu díẹ̀ ẹ́ mu.
Look, yorí kẹ́mi tó lè gba drink mu lọ́wọ́ wọ̀, wà á kọ́kọ́ mú náà, wà á mú dé half, wà á wá gbé sílẹ̀. Màá wá ní sùúrù dàárọ̀ ọ̀la, màá rí pé kankan ò ṣe é. Ìgbà yẹn lèmi tó lè gba drink mu lọ́wọ́ ẹ̀.
Ah, ah, àbà, mo ní mo ti change, mo ti change. Mi ń ṣèyàn burúkú mọ́, mo ti change, yá mu.
Kémi mu ohun drink tó ti poison ẹ́ tó bá ṣe tán láti lo style tí mo sọ yẹn, then go ahead.
O ò gbà bí?
Ó ń gbà á.
O ò gbà. Kò sí wàhálà. Aago mi òun ló máa dé adìrẹ gbẹ̀yìn.
Òpònú ọ̀dẹ̀, adìẹ tèmi gọ̀ àbí tá a dúró díẹ̀. Ó jẹ́ wá lo style mi, style eléyìí ò lè work o. Ẹni ro kúrò mí ikú á bá a, ẹni robi sí mi bí á bá o á bá gbogbo yín lè kórí fún yín.
Ó ní sà.
Ṣé o mọ̀ pé olórí burúkú níyàwó tó fẹ́? Tó ya wèrè ẹ̀ débi tó lè sọ pé bí òun fẹ́ fún fence àbí òun fẹ́ fún gate. Má jẹ́ kó dán wò.
Ah, kò lè ṣẹlẹ̀ sà. Ìgbà tí ẹ ti ti gbogbo ẹ̀ tẹ́ ẹ ti gba kì, so bọ́n ṣe wá wọ́n sá lè fo tọ́ bá fo fẹ́ǹsì pẹ̀lú bábu àyà ni.
Ṣé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan?
Ah, bẹ́ẹ̀ ni.
Fẹ́ kó bọ́ta nínú ilé.
All right sir.
Okay.
Ẹ yes sir. Ọ̀dà.
Máa ṣe coins sí wọn náà.
Ah, ẹ ṣeun gan sir. Ah, ẹ pẹ̀lẹ́.
Ẹ Òkèlè, jọ̀ọ́ bá mi ṣí gate.
Ah, gate. Ẹ tó bá jẹ́ pé ẹ fẹ́ jáde nìyẹn.
Yes.
Ẹ lọ bá àwọn ọ̀gá, kí gate ti wà lọ́wọ́ wọn, ọwọ́ mi kọ́ ni kí wà mọ́.
Ọ̀gá bíi ti báwo? Bá mi ṣí gate jàre.
Ah, ṣé bó náà ni èmi àti ń jọ̀sọ̀ ìgbà tẹ́ ẹ pàdé wọn síbẹ̀ rí kì lọ́wọ́ wọn bọ́n ti wà yẹn. Ẹ kò sí pé anybody ń jáde, no in, no outside. Anybody tó bá fẹ́ ṣe in and out, wọ́n gbọ́dọ̀ lọ rí ọ̀gá. Kọ́kọ́rọ́ bọ́dà ó ti wà lọ́wọ́ ọ̀gá.
Ó wá jẹ́ bírú èmi.
Ẹ èmi kọ́ ni mo sọ pé ó jẹ́ bí irú yẹn, èmi fúnra mi gan lè jáde. Èmi tí mo sí géètì fún yàn gan, ọ̀gá ni ó gbọ́dọ̀ sí géètì fẹ́mi náà báyìí torí wọ́n ti gbogbo amọ́lé ni house arrest.
Àbí wèrè lọ̀gá náà? Àbí asínwín ni ọ̀gá tó ní kó má ṣí gate fún mi? Ṣó fẹ́ ya wèrè ni?
Ìrandíran ẹ la sínwín. Àwọn tó tó mi nílé yín, àwọn tí ò tó mi àtàwọn tí mo jù lọ nílé yín la sínwín. Ẹranko ìyàwó.
Ẹ ẹ ma.
Òkèlè.
Mo ń wá yín.
Ṣí gate.
Ah, mi ò ń ṣe fẹnu wú géètì, mi ò dẹ̀ ń ṣe ẹ ẹ wẹ́dà débi pé màá já géètì. Wọ́n sì ní gidigba òsílẹ̀kùn, ẹni tó mú kọ́kọ́rọ́ dání, ọ̀gá ló mú kọ́kọ́rọ́ dání. Èmi fúnra mi kò lè bọ́ ta báyìí.
Ó ti yé mi. Mo ò lọ́rọ̀ báwọ̀ sọ. Olórí burúkú, olòṣì, wèrè, asínwín yẹn.
Ah.
Ó ní mo ní bá sọ̀rọ̀.
Ẹ má bínú máa o.
Mo sọ fún ẹ pé mo ṣubú ni.
Ah.
Sórí ẹ pé ṣá.
Ok. Wọ́n yìí sì torí ọ̀rọ̀ mi, ọlọ́mọ jẹ́ kán yìí sì torí ọ̀rọ̀ rẹ̀. Tọ́rọ̀ bá ti di ẹ̀tẹ́ ti dénú. Ah, inú ilé yìí gan-an ó ti ń sú èmi bọ̀. Wọ́n sì sọ ìgbésí ayé mi di fídì tí wọ́n ti gba semi final àbí tí wọ́n ti gba Champions League final. Ah, èwo ní battlefield? Wọ́n ti gètè, èmi fúnra mi ò lè bọ́ tàbáyì torí pé ẹ kíní kan ẹ̀ ń béèrè question lọ́wọ́ mi. Àdèmọ̀ bóyá ibi tí wọ́n ti ń ṣe aládìrẹ̀ làwọn náà lọ torí àdìrẹ̀ náà kò sí. Sáwọn èèyàn ṣe lọ́sìn ni náà pè yín. Irú aṣọ táwọn màdámù wọ̀ yìí náà, nǹkan ò gbọdọ̀ jábọ́ lọ́wọ́ yín pàtí kẹlẹ́ fẹ́ mu. Èmi fúnra mi ò lè jáde nísìn. Ògógóró ah, àwọn Dixon dẹ̀ tí wọ́n dóde mi lé ológógóró báyìí. Báwo mo ti fẹ́ jáde? Dẹ̀ dún mi lọ́kọ̀ láìsí kòróntà. Ah, eléyìí ju ti pandemic lọ. Mo gbà fọlọ́n, Ọlọ́run lógógóró máa wọnú ayé mi lé ní.
Ah, ọ̀rẹ́, báwo ni? Yeah, mo ti dé, mo ti dé.
Ìgbà wo ló wọ̀lú?
Ẹ mo ní kí n wá lo some few days lọ́dọ̀ ẹ náà ni.
Ìyẹn náà ò bad. At least màá fìyẹn rójú ẹ.
Ẹ ok. Ẹ mò ń bọ̀.
No qualms. All right, mama expect.
All right, all right.
Madam, ṣé oúnjẹ ò tí tó jiná náà ni?
Oh.
Oh.
Wo, darling, kò ní pẹ́ jìnnà dé àìrí. Mo ti àwọn gbọ́ gbà tó ń make up. Tàwa lè wá ń bá sọ̀rọ̀ látàárọ̀. Ah, ẹ pẹ̀lẹ́.
Jíbọ́lá ni, ó ti wà around. Ó wá náà fẹ́ wá lo few days lọ́dọ̀ wa.
Ah, Uncle Jíbọ́lá, ó tiẹ̀ dá. Wọ́n ti lè bá mi kẹ́ ẹ lọ́wọ́ kò. Ó ṣáà lè fi ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ lé kó wá jáde bó ṣe máa ń jáde lọ yẹn.
Ó lè ní kó ka lẹ́sẹ̀ kù. Ẹsẹ̀ síbẹ̀ alábòsí.
Ah, ọmọ bọ̀ ẹ wá o.
Eléyìí tí mo fẹ́ lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yìí, ṣé ó wà okay báyìí? 'Cause last time tí mo lọ sọ́dọ̀ ẹ̀, girlfriend mi lásán ni mo pè tí ìyàwó ẹ̀ fẹ́ máa fún mi ní attitude tó yẹ bí àwọn fẹ́ gbé ẹ̀ obìnrin fọ́kọ ẹ̀. No, ẹ jẹ́ kí n pè padà, ẹ jẹ́ n pè padà, màmí rẹ̀ bí máa lọ, ó máa better.
Ló pè padà fún. Ọ̀rẹ́, ó tún pè padà ni.
Ọ̀rẹ́, jọ má bínú, mo get urgent call kan báyìí sìn, ó ní emergency kan tí mo láti attend sí. Ẹ jọ, ó ní bínú ni, jọ má bínú jọ. Nǹkan tó máa ṣẹlẹ̀ pé tí má ti ṣe tán, máa pè ẹ́, so get a lè pàdé nígboro, ṣó gbọ́?
Ẹ kò sí wàhálà, àwa máa múra mọ́ gbòòrò.
Ẹ jọ jọ, ṣó ti gbọ́? Má bínú jọ. Alright, okay.
All right.
Kí ló ṣe?
Olóhùn wa mọ́ o.
Ah ah.
Ẹ bí o ti gbọ́ nǹkan tó sọ ló sọ pé òun wà mọ́.
Irú kí ni?
Kẹsẹ̀ kò. Wọ́n lọ́wọ́ nǹkan tó ń ṣe jàre.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah ah. Mo ti rò bí wọ́n máa tiẹ̀ change ni.
Ṣe bọ́kọ wọn lóde lọ́pọ̀lọ́ ṣe gbé tí ẹ̀kan sẹ́yìn. Kí ló dé tẹ́ ẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ?
Ah, baby.
Àmà mi pọ̀rọ̀ yìí lówe, omi lóró nínú ọ̀làkọ̀lákọ̀. Àlàbọ̀rùn yìí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ṣómi tó dọ̀tí ló fi wẹ̀ ni?
Ah, omi tó dọ̀tí mi ti báwo kò tó dọ̀tí inú ilé báwo ló.
Tọkọtaya.
Because two agents ni mo ní tó máa ń ṣiṣẹ́ báyìí. Is either ìjàlọ, kò ṣáà síjà lọ nínú omi tó fi wẹ̀.
Ó sì jà lọ ń bẹ́ o, mo kú.
Kí wá ló wá lè máa ṣe? Agent kejì òun ní wèrèpè.
Wèrè pé kẹ̀, níbo mo ti rí wèrè pé? Níbo mo ti rí wèrè pé mo kú? Wèrè pé.
Sorry, ṣé bí wèrèpè ṣe máa ń sáré ṣiṣẹ́ nìyí?
Ah, wèrè pé. Ṣé o fi wèrè pé sínú omi fún mi ni? Ṣé o fi wèrè pé sínú omi fún mi?
Kó máa ń sáré ṣiṣẹ́ báyìí o.
Yé, mo kú. Yé!
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, o máa fẹ́ nídìí ẹ̀rọ.
Ẹ̀rọ.
But wàá fẹ́ lo bíi 15 minutes kó tó lè.
Ah, mo kú, olórí burúkú ni ẹ, olórí burúkú.
Má yún ju o, tó bá yún ju o máa lé o.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìwọ gan wèrè. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìwọ òmùgà tí wọ́n fi gbó sínú oúnjẹ fún mi. O ti sáré gbàgbé. O tí ì yún nǹkan kan. Ṣé èmi ló lọ́sẹ̀ àbí? Mo ti add another 15 minutes.
Olórí burúkú ni ẹ, ó ṣe wáyé, olórí burúkú ni ẹ.
Èmi ló lórí burúkú, mo tún ti add another 15 minutes, ó ti di 45 minutes. Bó ṣe máa yúnra bí olórí burúkú nìyẹn tí 45 minutes máa pé. Olóòsínwín lóbìnrin ni.
Ayé ọ̀bàjẹ́ ni o.
Àṣàyẹ̀wò ti fọ́ báyìí. Yóò sọ bó ṣe ń yún yẹn, bẹ́ẹ̀ lára ẹ̀ ń bàjẹ́, bára ẹ̀ ṣe ń bàjẹ́ yẹn láyé ẹ̀ ń bàjẹ́. Olóòyà wèrè ni màá tó pẹ́ jù gọ́gọ́. Mo sálárò.
Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó bẹ̀rẹ̀.
Wèrè lè bẹ̀bẹ̀. Ìyá jẹ́ ọ̀sán pé ogbó tẹ́ni tíṣà tó kọ́ ẹ. So wèrè rẹ lè bẹ̀bẹ̀. So wèrè rẹ lè bẹ̀bẹ̀. Ee, ó ti dá fún ọ, ó ti dá fún ọ ni wọ́n yúra báyìí. Ìkorò, ìkorò tó pẹ́rẹ̀ ládùn. Ìkorò ní ẹ́, olórí burúkú ìyàwó. Ee, pamí kú, pamí kú ìyàwó wèrè. Àníkó máa yún jù. Look, look, look. Bó ṣe yún jù yẹn, gbogbo ẹ̀ máa lé kó máa ra fọwọ́ máa fi pa.
Mo fọ́ pa. Mo yà.
Pẹ̀lẹ́.
Mo wẹ́rọ.
Yẹ sáré ya wèrè. Ó dàbọ̀.
Olórí burúkú ló ṣì. Kò lè ní dá fún ẹ bó ṣe wáyé. Àgọ́ mo á ṣe tèmi fún ẹ.
Olórí burúkú ìyàwó ni ẹ ṣe kó tún máa bèèbú ibi tó ti máa mọ̀ pé ó lè change nìyẹn. If care is not taken, one day ló máa lò, one day.
Ìwọ lè jẹ́ olóṣì. Olóṣì ọkọ tó fẹ́ kó títí ìyàwó tó fi ń bu. Wàá gbà, wàá rí. Wàá gbà. Olórí burúkú ló ṣe àṣìírí ọkọ.
Shadow love, shadow love. There is no smoke without a fire. No smoke without
Èmi sọ̀rọ̀ pé tí bá tiẹ̀ wọnú kitchen ẹ, màá rí kúlíkúlí by ní mọ́ni. Ìgbà tí mi ò dẹ̀ ti rí, tí bá gbọ́ nǹkan tó ń sọ dáadáa, ó sọ pé ọkọ ẹ da wèrè pè sínú omi tó fẹ́ fi wẹ̀.
Wo, ó mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó ti ya wèrè, ó ti mad. Lóòótọ́ ni nà, ó da wèrè pè sínú ẹ̀.
Hey! Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, etí ẹ̀ mélòó?
Méjì.
Ha, mi ní parọ́ fún ẹ o. Intro lásán lọkọ ẹ ṣe fún ẹ yẹ o. Ọkọ ẹ fẹ́ pa ẹ ni. Yes now, kí ọkùnrin tó lè da wèrè pè sínú omi ìyàwó ẹ. Hey, tó máa ń gbọ́, ó ti ń lọ fàfà, ó ti ń lọ fàfà. Àmúlùdù, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti ń lọ fàfà. Wá, kí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Nígbà tó da wèrè pè sára, kí ni wọ́n ṣe? Ṣé wèrè pè yẹn wo ó affect ẹ?
Nítorí èmi ní bulletproof wèrè pè lára ni, kò affect mi rárá. Tó bá ibi ṣe mo ń gbẹ́ra. Àní gbogbo ìdè ń wo mi kò dìde.
Kí wàá ní security yìí sọ ǹgbà tí security rí ẹ?
Security díẹ̀ ló kù fún mi báyìí kí n bọ́ra sí wò.
Kò bọ́ra sí o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣáà mú fóònù dání tó máa fi record àbí nǹkan kan?
Ìgbà tó rí ò burú, ó máa mú fóònù.
Ọkọ èyí wicked o. Mi ní parọ́ fún ọkọ ẹ fẹ́ fi ẹ́ chẹ̀sì, ó fẹ́ yẹ̀yẹ́ ẹ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Kò tiẹ̀ yé mi, as in mi ò understand.
Dá wèrè pè.
Wèrè pè, I'm telling you the truth.
Kí wàá ní wọ́ọ̀rọ̀ pé ó lè fà á tọ́pọ̀ ẹ fi ń wo gbogbo àwọn wa ẹ bí ó rẹ́ni tó ń pè lórí fóònù àbí nǹkan?
Ẹ nǹkan tí mo kàn notice lẹ́nu ọjọ́ mẹ́ta, tó bá ti fẹ́ kọ̀, ó máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ àlọ́ mi kọ̀ yẹn. Ẹ ìjọ kan mo gbọ́ wípé ẹ lòdì ẹ̀.
Ta ni wọ́n wá lérò pé ó lè máa pè?
Ta tí ló máa pè é? Olórí burúkú pa ẹni.
Èmi náà ti mọ̀, àmọ́ kó mọ́ dàbí pé bóyá mò ń advice ẹ ní nǹkan tí ó dà bẹ́ẹ̀ mi mò ń sọ pé ẹni báyìí ni mo ti mọ̀ pé lórí burúkú pa yẹn ni. Àmọ́ ọ̀rẹ́ mi, ó ti slow jù, ó ti slack jù, torí tó bá yá ń sìn wá ní ẹbí àtorí pé mi ò lọ́kọ àbí nǹkan kan ni. Àmọ́ èmi náà ni mo lè advice ẹ dáadáa. Sórí next time tó bá rí pọ́pọ́ ẹ ti make call pẹ̀lú pa yẹn, wàá mú fóònù ọwọ́ ẹ̀, wàá là mọ́lẹ̀ gbàgà, gbogbo àtúká. Sórí bí fóònù yẹn ṣe túká, bẹ́ẹ̀ ni ayé olórí burúkú pa yẹn máa ṣe túká níbi tó wà. Tó bá ti wá túká bẹ́ẹ̀, wàá wá mú fóònù yẹn, wàá mú sim, wàá wá sọ sẹ́nu. Ó ní fi ìfẹ́ jẹ́ o, wàá já hàn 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 hàn, wàá jẹ́ ǹjẹkújẹ. Sórí bó ṣe ń jẹ́ ǹjẹkújẹ láyé wèrè ń bàjẹ́ níbi tó wà. Wàá wá mú omi tútù, wàá fi swallow ẹ̀. Sórí bó bá ṣe ń ní running stomach tó fẹ́ dàbí pé inú ń rún ẹ, wàhálà báyìí wèrè ṣe rún yégéyégé níbi tó bá wà nìyí.
Ayé ẹ̀dẹ̀ máa mú nínú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ àmọ́ dúró náà, ṣé mo wà ní stomach pain?
Ọ̀gá, ó máa fara mọ́ ni. Àní mú síìmù ẹ̀ kó sọ́ sẹ́nu kó gbé mi. Ah, gbé kó gbé mi, kó fomi tútù lò ó.
Kò ní affect mi.
Kò lè affect, kò lè ṣe ọkọ. Toilet ló máa lọ. Tó bá dẹ̀ ṣe ń lọ toilet, ayé wèrè ń rún bí tó wà ní. Yes now.
Wàláì, òun ni màá ṣe. Ọ̀rẹ́ mi, kí ló rò pé a lè ṣe fọ́kọ mi sìn? A gbọ́dọ̀ retaliate, kò gbọ́dọ̀ jẹ́ lọ bẹ́ẹ̀ yẹn.
Òun ti da wèrè pè sí ẹ lára. Ṣé o lè get orí aláǹgbá?
Lizard.
Kọ̀ǹkọ̀ láǹgbá ni o. Tabari tó ti gbó dáadáa, bí ó ti lò bí 17 years, ṣó ti yẹ? Tó bá lè get ẹ lọ́jà, wàá pa fúnra rẹ̀. Ìfun yẹ ò ní kó dànù, wàá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wàá gé. Tó bá ti gé, mi ìbá sọ pé kò dín, but process yẹn máa ti máa long jù. Wàá wá bá mi wá bàbá ẹ̀gúsí, kò yẹ yí gbogbo ẹ̀ láta, kó fi sí ẹ̀gúsí, kó wá gbé fọ́pọ̀ ẹ̀ kó jẹ́. Sórí nínú èpè àbádúrà, ẹlẹ́dẹ̀ẹ́ àṣekọ̀ fún mi nù ẹ̀. Mo sọ fún ẹ.
Orí alá ìmàdẹ̀ sínú pot mi.
Kọ́kọ́ láǹgbà.
Ọkọ̀ aláǹgbá. Tó bá ní kí n jẹ́nu ẹ̀ nǹkan?
Ẹ ìwọ náà lè jẹ́ inú ẹ̀, kò yẹ gbogbo ẹ̀ náà máa fi iṣẹ́ rárá. Àmọ́ nínú èpè àbádúrà, wàá fi kàn ránṣẹ́ sí mi.
Ah, ah, Ọlọ́run má jẹ́, n ò lè fèpè ránṣẹ́ sí ẹ. Ah, ah, kéèyàn dúró tìyàn báyìí lọ́jọ́ ìṣòro. Ah, ah, Ọlọ́run ò ní jẹ́ kí n fèpè ránṣẹ́ sí
Ẹni àdúrà tiẹ̀ ní gbogbo nǹkan tí mò ń ṣe ìkáyé ẹ lè dà náà ni.
Ẹ ó ṣe gan.
Ọjọ́ ló máa lọ ra láǹgbà báyìí?
Ah, kí ni tó bá jẹ́ pé kò ń ṣe pé ìrọ̀lẹ́ ti ṣe ní àbí?
A ṣe lè lọ àwọn eléwé ọmọ ń close bọ̀rọ̀.
Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ à lọ. Ọ̀rẹ́ mi, oh, trust me. Mo ti fi sí very soon, wàá gbúròó gbọ́. Àmọ́ o, kò easy o. Mo ké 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 ké, wo ojú mi ti fẹ́ bọ́ kó tó gbẹ̀bẹ̀ mi. Bàbá ń bá rè ọ̀rẹ́, mo tún fún ní bàbá eré burúkú kan ṣe lálẹ́ àná. Ókè ókè ọ̀rẹ́, ó dàbí ẹni pé ó ń pè mí. Màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Yes, darling. I'm coming.
Olólùfẹ́ mi, má jàjà o, jẹ́ ká jọ fìfẹ́ bára wa lò. Ìfẹ́, ìfẹ́ làkọjá òfin. Èmi ò fẹ́ ìfẹ́ ayé afẹ́nilójú má fẹ́ni lẹ́yìn.
Tó pẹ́ sí pè mí, ẹ àyà mi ti já bẹ́ẹ̀ sẹ́ni kí n máa sáré bọ̀, kí n máa sáré bọ̀ sí òsì sà.
Okele.
Sá.
Bá mi lọ sí pharmacy.
Ok sà.
Tó bá ti débẹ̀, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Oògùn tí mo fẹ́ kọ́ bá mi ta fún ẹ, màá sọ fún wọn lórí fún.
Màá ṣe transfer sí wọn títí máa lọ.
Ẹ yẹ sá, ẹ ṣe jẹ́ ká lọ gbé mọ́tò ká kó gbé lọ, torí kémi náà tó lọ bí ẹ kí n tó dé ó máa lọ. Sá.
Kéré, máa lọ.
All right sir, all right sir. Èyí.
Okay, ẹ gbà. Ẹ bá mi lọ sí mall tó wà lọ́pẹ̀bí. Ẹ bá mi ra chocolate àti Pringles.
Ah, ní ọ̀pẹ bí?
Yes.
Ẹ àmọ́ àwọn ọ̀gá sọ pé kí n má.
Ẹ àwọn ọ̀gá sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Máa send 10K sí yín sìn. Ẹ bá ìyẹn owó Uber, ó ti yé bẹ́ẹ̀. Àmọ́ ẹ lè fẹsẹ̀ rìn o. Ẹ kẹ́ fẹsẹ̀ rìn. Kò dẹ̀ dé ní rọ̀lẹ́ ló máa pay.
Ẹ mo ṣe lọ ọ̀pẹ bí, ẹ jẹ́ kọ́rọ̀ yín yé mi o. Ẹ fẹ́ fún mi ní 10,000, tẹ́ fẹ́ fún mi owó transport wípé Àmọ́ tó bá wù mí o, mo lè fẹsẹ̀ rìn.
Owó transport mi yà.
Kó dẹ̀ jẹ́ pé bóyá mo fẹsẹ̀ rìn, ẹ̀yin fẹ́ gba return kan 10,000 yẹn padà.
No, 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 ó ti jẹ́ titi yín. Ẹ ó dàbẹ̀.
Ẹ̀yin gan ló yẹ kó máa pè ní cash madam. Ọlọ ẹ ẹ ẹ mo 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 ń gbádùn yín. Téèyàn bá rán yàn ń ṣe tètè dé ni máa ń gbọ́. Èmi ò tún mọ̀ pé wọ́n máa rán yàn ń ṣe pẹ́ kó tó dé.
Ẹ má worry. Ó dàbẹ̀ pé ẹ ń bá ọkọ mi sọ nǹkan kan bíi owó.
Ẹ mo sọ fún àwọn ọ̀gá pé mo nídìí torí àwọn ọmọ, báwọn ọmọ ṣe wọlé school, wọ́n ní àjẹ wọn láwọn balance kan. Ẹ wọ́n á lé wọn kó lé àwa òkúta bá tiẹ̀ rí séńjì díẹ̀ fún wọn, wọn ò nìkan dúró. Òun ni mo wá ń bá àwọn ọ̀gá sọ pé nínú owó oṣù mi ìpè kan tiẹ̀ yá mi bíi 20 bay bígbà tí ẹbẹ dí àbí always tó bá fẹ́ yá owó. So òun ni wọ́n wá promise mi pé àwọn máa fún mi.
Just 20K?
Ah, jọ́sì kọ. Ah, kọ́dà kìí ṣe kàlàbà.
Ẹ má worry, tẹ́ bá ti dé, 20,000 yẹn máa kó fún yín cash.
Ah!
Yes.
Cash?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ nígbà return?
Láíláí.
Ẹ̀yin ló yẹ ká mọ̀ pé ní cash madam. Ẹ àléyàn bí irú tí ó sọ wọn. Ah, ẹ àmọ́ lílọ tí ẹran mi yìí bígbà tẹ́ tún fún mi l'opportunity àti rìn àwọn ìrìn kan ni o. Torí èmi náà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo fẹ́ yà, mo fẹ́ yàdọ̀ Ahmed, máa dọ́dọ̀ Basiru, torí òun á ó máa fẹ́ lọ Ládìpọ̀ kó tó wà sára.
Ẹ wo ibi tó bá tiẹ̀ wù yín ni kẹ́ yà sí.
Ibi tó bá wù mí ni kí n yà sí.
Bẹ́ẹ̀ ni, tó ẹ wo sówó yẹn ò bá tún tó fún transport, máa tún send mi sí yín.
Ipe tí ò bá tó.
Bẹ́ẹ̀ ni.
Ah, bàdá, ẹ̀yin ń fi nǹkan kékeré fẹ́ mi ṣeré o. Mo ṣe ń lọ, mo lè dé lálẹ́ o.
Ẹ wo, ẹ dé nígbà tó bá wù yín.
Nígbà tó bá wù mí.
Alẹ́ yẹn gangan gangan.
Ooo! Máa rìn dànù. Eléyìí sọ̀rọ̀ pé bóyá ìta mo wà, èmi ìlú ni mo wà.
Ẹ ṣá, ẹ máa lọ, ẹ máa lọ.
Mi ò tún wá ní rìn nìkan, mi ò tún ní wàhálà fẹ́lẹ̀ tẹ̀ ṣe yìí, wàhálà ẹ ti ní track, wọ́n ti sọrin fún yín.
Orin fún mi.
Ẹ̀yin gangan ló yẹ ká máa pè ní amúnudùn, inú mi dùn. Ah, ní tẹ́ ṣe yìí ó ti lọ fà
Ẹ wò, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣáà máa lọ.
Ẹ mọ iye mítà tẹ́ ti sáré bó lórí ìdúró yìí.
Ẹ má wá, ẹ má dé o, ẹ dé lálẹ́ ni o.
Madam, sẹ́rí fún tẹ́ ṣe yìí, àwọn yóò bó láyọ̀ fún yín lórí TikTok.
Kò sí wàhálà, ẹ má.
Iye followers tẹ́ bá.
Ẹ ṣáà máa, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ayọ̀kọ́ abánijẹ́ bánimu má bá ní fàyà rán ṣòro. Ìfẹ́ yẹlé ni mo fẹ́, ìfẹ́ àdàbà tútù ni mo fẹ́. Ẹyẹlé kì í bónílé jẹ bónílé mu, kó dọjọ́ ikú, kó dọjọ́ ikú kó yẹrí. Shots of love. Shots of love. Shout of love, shout of love.
There is no smoke without a fire.
No smoke without
Ẹ pẹ̀lẹ́ mọ̀, àwa ni. Ẹ yẹ kí lẹ, ah, ẹ ọ̀gá, ẹ má bínú. Oògùn tẹ ní kí n bá yín rà tẹ sí kínní fún mi. Ìgbà táwọn mọ̀dá rán mi iṣẹ́, mo wá rí i pé iṣẹ́ tiwọn ó ní wéètì ju tọ̀dọ̀ yín lọ. Ah, ó dà pé nǹkan táwọn nídìí yẹn ó wà very important. Máa lọ bẹ́yẹn gbòògùn tí yín lọ́la, kò ní sú mi, kò ní rẹ̀ mí, àṣẹ ló máa ń so àwọn mọ̀dá mo bùgá wọn lọ́hùn ni. Àṣẹ ló máa ń fọkọ̀ àbí àṣẹ ló máa ń ẹ ṣé mo lè máa lọ?
Ẹ máa lọ tí yín.
Ẹ sórí jìnnà ni.
Ah, ah, original ni.
Màá bẹ̀yẹn gbòògùn tí yín lọ́la, ẹ jẹ́ káwọn lóògùn tí wọ́n lé nu.
Ẹ ṣé gan.
Ẹ má jọ lóògùn pọ̀.
Sorry, nǹkan tí mo fi ju ẹ lọ nìyẹn. Nǹkan tó ń pè ní obìnrin fair woman òun lélẹ̀. Òun gbà kó má fún ẹgbẹ́. Fọkàn mẹ́bọ̀ ó sì ní ẹnájì báyìí. Mo mọ̀ pé ní ẹnájì o. Mo tó ti ṣú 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 látàárọ̀ fẹ́ kọ́ mi lápá. Ah, ga o. Máa ń gè. Ọkọ èèyàn yà. Ah.
Bí òkè bóyá o kẹ́fù lè ó tún jẹ ó kò yẹ kí n fẹ́ nílé wọn máa tún yàgbẹ́ sí kò dáa. Yéè! Ọkọ mi, ọkọ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ó jẹjẹ díẹ̀.
Oh my God. Mo fẹ́ believe. I get. Mo fẹ́ believe wípé ṣé torí nǹkan tẹ́ ṣe ń pè mí láti jọ́ yìí òun lélẹ̀.
Yes.
Tẹ́ fi ń sọ fún mi lórí fóònù pé ẹ fẹ́ sọ̀rọ̀ kan fún mi o, ẹ fẹ́ sọ̀rọ̀ kan nípa life mi fún mi, ẹ fẹ́ sọ̀rọ̀ nípa life mi fún mi, ohun tó máa benefit life mi lẹ fẹ́ sọ fún mi. Ṣé nǹkan tó fẹ́ benefit life mi lélẹ̀?
Bẹ́ẹ̀ ni náà.
Ohun tó fẹ́ benefit life tèmi ni pé ìyàwó tèmi ó fọ́gà ẹ̀. Madam, ẹ̀ ń ṣeré ni, ẹ má jẹ́ ń tàn yín, ẹ ò níṣẹ́ o. Ẹ níṣẹ́ because ẹ bá níṣẹ́ ni bẹ́ẹ̀ fáìn tó yìí, ẹwà náà tó máa ń ṣe gbé bohùn kiri àdúgbò, ẹwà náà tó fẹ́ máa da lérú. Ẹ kí ni sísè fẹ́ dàrin mi àti ìyàwó mi rú?
Ẹ wo uncle, mo rí wọn ni o, kò ṣe pé mo rí wọn báyìí, mo ká wọn báyìí, wọ́n ń kiss nínú hotel.
Hold on. Ẹ̀mí ń gbé ọ́nì mi àti ọkọ tí yín tó jọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú wọn báyìí.
Yes.
Báyìí.
Yes.
Bẹ́ẹ̀ ń ṣeré. Kámẹ́rà dẹ̀ ń prank mi àbí?
Oh, prank yìí.
Ó ń jọ bẹ́ẹ̀.
No prank, ẹ wọ ẹ wọ ẹ wà yìí ká ṣe kámẹ́rà ni.
Nígbà tí o ṣe pé Ok, nígbà tí o ṣe pé orí ọkọ yín fẹ́ burú tí kò ṣe pé yín ọkọ yín fẹ́ bàjẹ́.
Nígbà tí kò ṣe pé orí ìyàwó fẹ́ burú, ó fẹ́ ṣí èrè. Ó ní kí ló ẹ wọ ẹ̀dẹ̀ ẹrù bí èrè ni mò ń ṣe ni.
Ẹ jẹ́ má bínú, tí o bá ṣe wípé ọkùnrin tí ò ní làákàyè, tí kò ní tẹ́lọ́rùn nù ilé ẹ̀, àbọ́kùnrin tí ìyàwó ò kí ń tẹ́lọ́rùn, kí ló wọ́n gbìyànjú lóbìnrin fún?
Ẹ jọ Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ìyàwó nǹkan ló ń ṣe sí ni.
Ó ṣe sí.
Ìyàwó yín ni.
Ok, so n tẹ̀sán mi ni pé baby tèmi ó rape ọkọ yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ náà ṣe pé kò ń ṣẹ̀kan?
Èmi ò wá mọ̀ yẹn o, èmi jọ́ tí mi ṣàkà wọn, wọ́n ń kiss ara wọn ni.
Wọ́n kiss ara wọn.
Bẹ́ẹ̀ ni, nínú hotel room.
So gbàtà wọn kiss àtẹ̀yìn ká wọn yẹn, kí lè wá ṣe?
Ah! Ah! Ẹ wo mi, ẹ wo, ẹ má jẹ́ ká lọ bẹ̀yẹn.
Madam, ẹ ṣé kí n má tọ̀ yín?
Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Gbogbo argument kò lè
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ máa lọ. Máa mú mi wá ń dùn lẹ́ máa lọ.
Ẹ dúró kí n máa lọ bẹ́ẹ̀.
Ẹ nà ṣe fẹ́ dúró síbi ni nígbà tí ẹgbẹ́ máa wọlé.
Èmi rò bóyá ẹ máa ní kí n wọnú mọ́tò ká lọ bá wọn nìyẹn ní straight lọ́fíìsì, ká lọ da gbogbo ẹ̀rú.
Ká lọ da gbogbo ẹ̀rú lọ́fíìsì.
Bẹ́ẹ̀ ni, ká lọ dàrú, ká da gbogbo ẹ̀rú.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ọ̀rọ̀ yìí ti yé mi. Mo ti mọ tá a máa ṣe. Ẹ̀yin dúró dè mí ń bí. Ẹ jẹ́ kémi wọlé kí n mú àdá kí n sin sára. Ó ti yé yín. So a máa wọ mọ́tò gbagbagbagbagbagbagbagba àdíwájú ọ́fíìsì wọn gbà. Ẹ máa picture bí wọ́n ṣe ń sọ yẹn.
Ẹ Bẹ́ẹ̀ ni.
Ẹ ń rí. Tàbá débẹ̀, ẹ bọ́ lẹ́nu mọ́tò, èmi náà bọ́ lẹ́nu mọ́tò. Kò yé yín, àdébẹ̀. Who is this? Who dem dey? Where dem dey? Àwọlé bá akọ̀wọ́ ní ọ́fíìsì ọkọ̀ yín straight. Gbà kí ló ṣẹlẹ̀ ń bí aláyé? Tó bá di gbọ́ dìde sókè ọ̀fẹ́ sọ̀rọ̀, mo fà láyé ọmọdé gé orí wọn. Gbà mo kàn gorí ọkọ̀ yín.
Ẹ má gbé yẹn wá rárá. Orí ọkọ tèmi àbí orí ìyàwó títí.
Wáyé tó fi máa jẹ́ orí ìyàwó mi, ṣé Ọkọ yín ló ń ṣe ṣìnà.
Ìyàwó yín ló máa gé lórí. Ìyàwó yín ló gbé pé ah, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ̀ sọ, ìyàwó yín kọ́ ló ń sìn.
Madam, Ẹ wá máa lọ.
Ẹ wo, ẹ wo.
Ẹ máa lọ ara kọ mo jẹ́ tí n bá ń bínú nǹkan mi ìmọ̀ tí mo lè ṣe.
Ẹ wo ìyàwó yín ló ń
Ṣe rí bẹ́ẹ̀ ṣe dúró wájú mi, bẹ́ẹ̀ ṣe dúró wájú mi, mo ti ń ronú pé kí n máa yọrọ ọkọ yín lára yín. Meanwhile, tí n bá dẹ̀ yọrọ èmi ò ṣe rí àwọn ọkọ tẹ̀yìn ń fẹ́ yẹn, ó jọ bí ẹn pa àwọn oní ṣúgà ni, oníkanra lèmi, mo máa ń kọra mu torí ẹ̀ ló ṣe ń yà mí lẹ́nu pé kí ni baby lọ ṣe lọ́dọ̀ ọkọ yín, torí pé ìgbà míì tí n bá bínú, baby ò lè dìde. So fún díẹ̀ yìí, madam, tẹ́ bá tètè kú òǹbí, ó ṣe é ṣe kẹ́ má lè dání lọlé o.
Ẹ ní kí n kàn wá sọ fún yín ni o.
Madam.
Ẹ but ẹ wò, ẹ wò, ẹ kàn bá mi kìlọ̀ fún ìyàwó yín o. Tí ẹ bá bá mi kìlọ̀ fún nǹkan tó máa ṣẹlẹ̀ wo, ẹ̀yin gan ara yóò ní gbà o. Ara yóò ní gbà nǹkan tó máa ṣe fún ọ.
Madam, ó jọ bí Madam, ó jọ bí ẹ pẹ́ máa wọlé.
Ara yóò ní gbà rárá.
Ẹ wá, ẹ dó.
But babe, a kò dúró síbí báyìí látàárọ̀ ní òsàn kankan, kí ló ń ṣẹlẹ̀? Ó ti ń tẹ fóònù.
Bóyá torí mi ò rí bí ẹ ń pè èèyàn gidi kan wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló mean by that?
Ṣé bí tí mo ti dídì fẹ́ sọ fún ẹ gangan? You see, mo fẹ́ fún ẹ ní good news. Ṣé bí good news báyìí ó yẹ kí n wá lounge tó wà òkè kan, kò yẹ ọ, pé kí n gbé ẹ jáde lọ síbi tó nice kan, kí n break good news yìí fún ẹ.
Wow.
Yeah, wow, so wow. You see, Yorùbá ní ó tó alùbàtà kan kì í dá, ó tó gẹ́. Mo fẹ́ fi ìdùnnú àti ayọ̀ sọ fún ẹ pé a ò ní lè fẹ́ra mọ́.
But babe, Ṣé òun ṣeré ni àbí?
Àbí mò ń ṣeré?
No now. Ah, inú òun ṣe April now.
Of course.
Ah, no, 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 no. Tó bá yẹ pé òun ṣeré ni, stop, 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 stop. Mi ò like ẹ, stop ẹ. Ah ah, kí ló mean? Kí ni nǹkan tó ń tọ́ láti sọ?
Bóyá ṣe mí náà nìyẹn, bóyá ṣe mí náà nìyẹn nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀. Àwọn ròyìn ẹ o. Yẹ wọ́n ròyìn ẹ, wọ́n ròyìn ẹ. Ọlọ́run pọ́n ẹ lé. Ọlọ́run kẹ́ ẹ. Wọ́n ròyìn ẹ, wọ́n ní pé àgbà bọ́là ni ẹ́. Kódà wọ́n ròyìn ẹ débi pé àgbà òṣèré ni ẹ́. Wọ́n ní tó bá ń ṣeré lọ́wọ́ báyìí, wọ́n ní sẹ́ẹ̀tì àwọn Ògúndé ni ẹ́. Àgbà òṣèré ni ẹ́. Actually, wọ́n ní kódà tí ẹ bá rí ẹ báyìí, ibi tó ti kásẹ̀ sókè báyìí, ẹ̀rọ Ọlọ́run á báyọ̀ ni. Wọ́n ní kódà tó bá mú lip èèyàn báyìí, wọ́n máa fagídí gba lip èèyàn lọ́wọ́ ẹ báyìí tó bá mú. Àná wọ́n ròyìn ẹ, wọ́n ròyìn ẹ. Àná, you are doing well. You are doing well.
Mi understand gbogbo eléyìí tó ń sọ yìí now.
Ah ah, oh, ọ̀rẹ́, ibo ní kí ló tó ń parọ́? O ní gbogbo eléyìí mọ́ náà, o understand báwo? Ah ah. O make sure pé o lo ọ̀gá ẹ̀, kò wúlò fara alé, kò wúlò fẹ́yàn, ṣé o fẹ́ pa ni?
Baby, stop, stop now. O ṣe máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi, ṣé o trust mi ni?
Ọ̀gbẹ́ni gbẹ́nu oṣù lọ́jọ́, àṣírí ẹ ti tú.
No, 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 no.
Gbogbo bó ṣe ń fọ́gẹ̀ làwọn ti mọ̀. So gbogbo time tó máa ń sọ fún mi, we are going on a business meeting, mi àtọ̀gá mi ní meeting kan. Okay, àjẹ́ ìkúrú bẹ́ẹ̀ ni.
Baby, stop, stop. Ah, ṣé mi àti ẹ ṣe jọ bẹ̀rẹ̀ ní? Ṣé o trust mi ni?
Wọ́n ìyàwó ọ̀gá ẹ ti jẹ́ kí n mọ̀. Ìyàwó ọ̀gá ẹ ti jẹ́ kí n mọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀. So what? Kò sí tó lè fi bò fún mọ́. Kò sí anything tó lè fi bò fún mọ́.
So woman olórí burúkú yẹn ló wá pòkọ̀ ìbànújẹ́
Ìwọ gan olórí burúkú ni ẹ tó fi ń fọpọlọpọ̀.
Woman yẹn sọ orú ọ̀rọ̀ yẹn fún ẹ, ó dẹ̀ gbà á gbọ́. Woman olórí burúkú má ṣàǹfààní yẹn.
Evidence wà. Ó ka yín bí 13 kiss, ó ka yín bí 13 ha.
Stop, stop. Ah ah, irú evidence òṣì wo nìyẹn? Ṣé o trust mi ni? Woman tó yẹ pé olórí burúkú ni woman yẹn. Gbogbo àwọn tó wà lọ́fíìsì pátápátá ló sọ pé wọ́n ń fọ́ ọkọ òun.
Kò sọ pé ìwọ nìkan ló ló ń fọkọ òun, ó dẹ̀ ti ka yín rí. Ẹ jàre.
Àti jàre, baby, wait, wait. Kò sẹ́nìtì tó wà láàrin èmi àti ọ̀gá mi yàtọ̀ sí ọmọọṣẹ́ sọ̀gá lọ. Ìwọ náà wò, wò. Ìwọ náà wò gbogbo conversation wa. Kí ni nǹkan tá a jọ ń sọ tó ju gbogbo eléyìí lọ? Ìwọ náà wò, olórí burúkú ni woman yẹn. Ìwọ náà wò gbogbo nǹkan tá a jọ ń sọ. Owó iṣẹ́
Ẹ kí ni kí ìjọba bínú, kí ló dé tó gẹ̀ ń sọ sorry, I'm sorry fún ẹ?
Ẹ torí ìyàwó ẹ ni. Ok baby, ṣé o rántí ọjọ́ tí mo sọ fún ẹ pé ó ṣì kù 3 days tí mo máa lò? Èmi àti ìyàwó ọ̀gá mi la jọ jà tó fọ́ mi létí. Mo dẹ̀ mọ̀ pé tí bá délé pẹ̀lú ojú bó ṣe fọ́ mi létí yẹn, ò ní take it easy, inú máa bí ẹ.
Lẹ́nu jọ ojú so sókè sí kí n kan.
Wo, wo, wo báyìí, ṣó rí báyìí, ṣó rí báyìí? Ẹ̀hẹ̀n, ṣó rántí lady kan ní ọ́fíìsì wa? Wò báyìí, wo picture lady yẹn, ṣó rí báyìí?
Ẹ kí ló ṣe lè lójú báyìí?
Ìyàwó ọ̀gá mi ló gbá lójú.
Ah, ṣó dìgbòlugi tó yẹn?
Ah, bó ṣe ṣe woman yẹn ti ya wèrè.
Kí làwọn lè ṣe fún?
Kò sí kókó, sọ pé wọ́n ń fẹ́ ọkọ òun. The same thing, gbogbo àwọn táwa lọ́fíìsì ẹ̀ ló sọ pé gbogbo wa là ń fẹ́ ọkọ òun.
Ó dọ̀nà. Ó máa ń ṣètì mo fẹ́ máa gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ìjọ tí wọ́n máa wá náà, wọ́n jọ ẹni tó ní gọ́njíbà. Yeah, wọ́n jọ ẹni tó ní gọ́njíbà. Bọ̀ má bínú, ẹ̀yin obìnrin bíi 18 àbí 19 kan lè wà lọ́fíìsì.
Àwa náà ni àwọn bíi 20.
Ok, gbogbo wọn á ní.
Gbogbo wa pátápátá ló sọ pé à ń fẹ́ ọkọ.
Ah, mo tẹ̀lé pull out. Mo tẹ̀lé pull out. Ó máa tó ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, má worry. Ó máa fi iṣẹ́ yẹn lẹ̀ ni. Tó bá ti débi iṣẹ́ lọ́la, just tell your boss you are not doing again. Nǹkan kan ṣo tó lè jẹ́ kémi àti ẹ̀ ṣì wà pọ̀ ni.
Mo ti gbọ́, bó tí bá ti fi iṣẹ́ yẹn lẹ̀, o ṣáà ní fi mí lẹ̀.
Mi nǹkan jẹ́ pé mi náà fẹ́ fi ẹ́ lẹ̀. Ẹ́.
Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ ni, kò sí pé.
Ọ̀ṣọ́ ìyàwó ọ̀gá ẹ̀ tí ẹ ti ta lọ́wọ́ mi.
Ọ̀gá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, mi fẹ́ kó rí bákan bákan, mo ṣe ní ká wá sán bíbá tí mo ṣe bá yín sọ lọ́fíìsì. Mi ní lè bá yín ṣiṣẹ́ mọ́ torí wàhálà ìyàwó yín ti pọ̀ jù. Pàálí ní gbà á lọ́la, tójú yín ò bá fọ́, palapala ló máa máa wò. Tẹ́ bá mọ pains tí ìyàwó yín ti cause fún mi, ah, Ọlọ́run nìkan ló yọ mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí o, èèyàn dáadáa ni yín sí mi. In fact gan, ẹ mú mi bí àbúrò ni. Ẹ jọ̀ọ́, mi lè bá yín ṣiṣẹ́ mọ́.
Ọ̀rọ̀ ẹ yé mi dáadáa.
Ibi tí o sọ̀rọ̀ dé gan, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ èmi náà ni mo wà nínú shoes ẹ̀, nǹkan tó ṣe lèmi náà máa ṣe. But mo fi ń dá ẹ lójú pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa àti wife mi kò ní ṣẹlẹ̀ mọ́. Tírú ẹ̀ bá tún wá ṣẹlẹ̀, má tiẹ̀ dúró dè mí kó tó sọ pé o ò ṣiṣẹ́ mọ́. Please.
But ọ̀gá, ó máa fẹ́ lè díẹ̀ o.
Okay, ká ní wọ́n jọ bí èmi àti ẹ níbì kan náà, mo jẹ́ bí ẹ̀gbọ́n ẹ, ṣé màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ní?
Mo ti gbọ́. Mo ṣàwọn pé ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
You're welcome.
Ti gbọ́, thank you, sir.
Ilé is calling. Home is calling, so I have to go.
Oh, better.
Jẹ́ kí n tètè máa lọ.
Ẹ káàsán.
Àlejò ńlá la níyì o, Ìrèmídé.
Èmi nìyẹn o.
How are you?
I'm fine.
Àlejò ńlá la gbà léni o.
Àbí ọ̀rẹ́ mi kan ṣó wà ní.
Ó wà lókè. Babe, ó lálejò. I love your dress.
Like seriously?
Yes.
Ah, mi ò dẹ̀ wá mọ̀ o.
Ah, this is nice. Mo like bí lè ṣe kọ V.
Wow.
Lovely. Bó ṣe kọ V, ká ní pé bóyá.
Mi dẹ̀ mọ̀ pé like
Ah, nice. Ẹ̀yìn náà tún wá kọ V báyìí. Ìyá kó wá máa blink. Ó máa nice.
Ìyá ẹ ṣé gan ni.
Amazing. Ẹ̀yà dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Ha! Ṣé ò rí ni?
Rí kíni?
Wo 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 wo, ṣé ò rí re?
Ah, ṣé mo blind ni? Ṣèbí mi mo pè pé o lálejò kó máa bọ̀ ń sàlẹ̀. Mi ò rí ni mo pè ẹ́ ni.
Torí ẹ̀ ló fi ń kọ àǹtí ẹ mẹ́yìn wá o. Ire náà dẹ̀ ń bẹ̀rẹ̀.
Èmi kọ àǹtí ẹ mẹ́yìn wá nígbà wo mo kọrin?
Ìgbà wo ló kọ́ ni? Òun kọ́ sínú ni. Ire, ṣé wọn náà gbọ́? Ó ń kọ́ sínú ẹjọ́ kọ́ sínú ni. Wọn náà dẹ̀ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Mi ò gbọ́, babe, now dey stop. Tí ẹ lọ́kàn ẹ̀ ń ṣe, ọ ń sọ pé àwọn láìka ṣe àwọn.
Ẹni burúkú lọ́jọ́, tani tani tani? Òun bọ̀ lé mú nǹkan tó wọ̀. Mo ń kọ́ àwọn òògùn nǹkan tó wọ̀.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Olóṣì tún bẹ̀rẹ̀, olórí burúkú bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀. Gbogbo ẹni mo rí tó òru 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 kò gbẹ kójọ.
No, I will not do that. Ṣé o trust mi ni?
Mi ṣe tí mo bá ṣe trust èmi kò trust ara mi. Mo máa ń rape ọkọ mi nínú ilé. Wọ́n á bọ̀ sí bọ̀ sí ìwọ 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 máa trust ẹ.
Ẹ kò sí wàhálà gbà ẹ, jẹ́ kí mi máa lọ lè dá lọ bẹ̀.
Má lọ, dúró. Ìwọ náà nǹkan tí wọn náà wọ̀ náà. Ó wo ṣó bí ẹni tó fẹ́ gbọ̀kọ̀.
Ah no, I will not mo kàn try láti sọ pé
Má yí kíní fún mi jàre, ṣé torí mo ò ní tó ẹ?
Ṣé nǹkan kò ṣe.
Ire ṣọ́ ara ẹ rere o, ṣọ́ ara ẹ rere o. Tí lónà. Àìrè ìwọ nǹkan tó kó wájú wo ẹ̀yìn náà.
Kò sí inú iwájú yẹn ò tiẹ̀ pọ̀ bọ́.
Ó dẹ̀ wá sílé ọkọ mi báyìí. Mi ò like ẹ̀. Mi ò like ẹ̀.
Jẹ́ kí n máa lọ nígbà yẹn.
Má lọ lé. Mo kọ́ tó máa ṣe fún ẹ̀sìn. Yàrá tó wà ní ibi bí. Mo ní àwọn búbù. Ṣó ti yẹ? Àwọn búbù ga òye máa fún ẹ.
Máa wọ búbù. Mi ò plan pé búbù mo fẹ́ wọ̀ lọ síbi tá à ń lọ náà.
O plan pé búbù ló fẹ́ wọ lówó wọ̀kúwọ̀ yìí wá sínú ilé mi. Ẹ kò sí wàhálà, o máa change tó bá sì ń lọ. Tó bá ti wọ búbù yẹn, tó bá ti wá ń bọ́ síta, wàá bọ́ búbù yẹn, wàá bọ́ kalẹ̀.
Ok, mo lè wọ aṣọ yìí níta, mi ò lè wọ nínú Kò sí wàhálà.
ilé mi. O lè wọ nínú ilé mi. Kí ni kò ṣì dànù, ó tún wò di òṣì. Ẹ tó bọ́, yàrá yẹn ló máa dúró sí òtítà máa fi ṣetán yàrá yẹn.
Kò sí wàhálà.
Yàrá yẹn kò dúró sí.
Olólùfẹ́ mi, má jẹ́ ajá o, jẹ́ ká jọ fìfẹ́ bára wa lò. Ìfẹ́, ìfẹ́ làkọjá òfin. Èmi ò fẹ́ ìfẹ́ ayé afẹ́nilójú má fẹ́ni lẹ́yìn. N kò fẹ́ ìfẹ́ tán tí ń tán ní jẹ́. Èmi ò sì fẹ́ ìfẹ́ yìí tí ń bá di ayọ̀ kan. Abánijẹ́ bánimu má bá ní fàyà rán ṣòro. Ìfẹ́ yẹlé ni mo fẹ́. Ìfẹ́ àdàbà tútù ni mo fẹ́. Ẹyẹlé kì í bónílé jẹ bónílé mu. Kó dọjọ́ ikú, kó dọjọ́ ikú, kó yẹrí. Shut love, shut love, shut love,
Can I be of help?
Ah, ẹ wo.
Madam, kí ni mo lè ṣe fún yín?
Ẹ wo, ìyà ti jẹ mí, ìyà ń jẹ mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àti 10 years lèmi àtọkọ mi ti ń fẹ́ra wa. Nígbà tí mo ń bá jìyà, tí mo ń bá jíṣẹ́, kò sẹ́ni tó mọ̀. Nígbà tó wó díẹ̀ wá dé, ẹ wo, ayé mi ló dé. Ẹ wo mí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam, ayé yín ò ní bàjẹ́. Ọ̀rọ̀ ọkùnrin lẹ gbé sáyà tó pọ̀ tó báyìí. Ẹ máa ní sùúrù o. Èmi tẹ́ ẹ rí ń bì báyìí, nǹkan tọkùnrin sọ mí dà nìyẹn. Madam, I started as a working class lady, a career woman. Níbo mo parí ẹ̀ sí? Receptionist mo fún wọn kí yàrá ni. Ẹ má para yín o, madam.
Ok, mo ti gbọ́ yín, ẹ àmọ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin lè ṣèrànlọ́wọ́ yìí fún mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Lọ́nà o?
Ẹ wò, ìrànlọ́wọ́ tí fẹ́ ṣe fún mi, ẹ wò, máa fún yín lówó gidi, owó gidi.
Ok, kí ni nǹkan tẹ́ wá fẹ́ báyìí?
Kí ló tí nọ́mbà ẹ lọ? Mo ti ń pè é.
Kò sí nǹkan tó ṣe nọ́mbà mi.
Anyway, má bínú àná.
Oh my God, ó ti kú.
No, it's okay. Mo ti wọlé time tó fi máa pè yẹn, so mi ò lè jáde mọ́. Where are the files?
Ta ni ẹ? Ta ni ẹ?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé mi fún yín respect tó ni? Ọ̀gá, ẹ̀jẹ̀, má bínú. Ṣé mi fún yín respect tó? Ṣé mi sá fún yín tó ni? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi!
Kí ló ṣe?
Ọkọ mi! Ọ̀dẹ̀ ń wo, ó gbá mi létí!
Ìwọ ló kọ́kọ́ gbà, ó gbá ẹ létí, ó gbá létí, òun náà dẹ̀ gbá. Létí tó yẹ kí wọn náà ṣe, wọn náà tún gbá padà láì. Wọn náà tún gbá padà fún ẹ láì. Ó sọ́dọ̀ pé àbí? Ó sọ́ di dìdì ní ẹ̀kọ́ ẹ.
Ẹ ti rẹ́ṣù! Ẹ máa wo gbogbo hòtẹ́ẹ̀lì yẹn ti rẹ́ṣù!
Ẹ jẹ́ máa jọ Ẹ jẹ́ máa jọ
Ẹ ti rẹ́ṣù!
Tó bá yà bò ẹ́, yà bò padà.
Ẹ jẹ́ máa jọ Ẹ jẹ́ máa jọ
Ẹ ti máa wọ, ẹ máa kọ́kọ́ wọ, ẹ wọ, wọ, wọ máa wọlé náà.
Á nà ẹ́ bí ọmọ kékeré, á nà ẹ́ bí ọmọ kékeré.
Gbogbo ilé tẹ̀ ń ṣe ni. Gbogbo ilé tẹ̀ ń ṣe látọjọ́ ẹ̀ Gbogbo ilé tẹ̀ ń ṣe látọjọ́ ẹ̀
Jẹ́ pé ẹ̀ṣẹ̀ máa gbà. Bó ṣe gbà, gbà bó ṣe máa gbà, gbà, gbà bó ṣe máa yà. You are stupid.
Mo gbá ẹ létí, màá tún gbá mi. Tó bá tún sọ, màá tún gbá mi. Ìwọ aṣẹ́wó òṣì yìí, àgbàyà. Ọ̀dọ́ kan níranù, àgbàyà. Àgbàyà ni ẹ́. Yes, mo fi gbá ẹ létí. Tó bá dẹ̀ tún sọ̀rọ̀ mi, màá tún gbá sí.
Àwọn òbí yàrá ìyá ẹ̀ dá.
Ẹ́?
Wàá tún náwó ẹ̀ sókè tún gbá mi.
Màá tún gbá.
Ìyá wèrè ni.
Àlàbọ̀rùn yìí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dẹ̀wù tọkọtaya.
Palava dé, wàhálà dé.
Ẹ wàhálà dé.
Wàhálà dé, this one na commotion.
This one na commotion.
Maroro,
Maroro.
Kíkẹ́ yanjọ́.
Kíkẹ́ yanjọ́. Palava dé, palava dé, wàhálà bọ̀kú rẹpẹsẹ.
Palava dé.
Báwo wà ní?
Ha, báwo ni kí ni? Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wọn kù sí o. Ọlọ́run nìkan ló lè gbà wọ́n ní ìtọ́wá yìí. Nǹkan ṣe wọ́n gidi. Nǹkan ó ń ṣe wọ́n gidi.
Ah, olórí burúkú lẹni tó náà tí ẹ o. Ah, ayé ẹni yẹn ti bàjẹ́. Ah, kéèyàn dẹ̀ nàyàn títí títí kó náà ìyàwó ẹ̀ títí tí kó rọ̀ṣẹ̀ wá sí hospital, ṣé ó ní pé lórí burúkú èèyàn lẹ́ni ẹ̀ fi mí lẹ̀, kí ló tó kílẹ̀ tó fọ ọjà mi. Ah, kéèyàn dẹ̀ nà ìyàwó ẹ̀ títí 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 bẹ́ẹ̀ yẹn. Ah, tó bá ní kéèyàn má pàdé alágbàkó, irú ẹni yẹn ló ń sọ. Àgbákò láàrin bọ̀dá ẹ̀.
Ah, ó tó máa ní sùúrù.
Ṣọ́ lè nà àti tiẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Ah, ah, wọ́n máa ná àǹtí mi ìgbà tó máa fi kí ní wèrè ṣe bàbá wọn. Á ti wà ní tẹ́ òkú báyìí.
Ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mọ.
Ni wọ́n fi yẹn lẹ̀. Bọ́dá jẹ́ ikọ̀ ẹ̀, ẹ gíran gan o. Ẹ dùn ìyàwó yín tó tó yẹn. Ẹ nà wọ́n títí wọ́n ṣe wọ́n sọ́sìpítù. Ṣé fẹ́ pa wọ́n ni?
Ó dé stop ẹ̀, ṣé ẹni ìjẹun tó nà ìyàwó ẹ̀ ni?
Èmi nà ìyàwó mi? Ah, ẹ má má fi mo dákú ṣeré. Mo dákú má yàtọ̀ sẹ́fọ́ rí.
Ṣé yóò mọ̀ pé ọkùnrin tó bá ti ń na obìnrin aláyébàjẹ́ ni?
Aláyébàjẹ́ dẹ̀.
Aláyébàjẹ́.
Ọlọ́run ò ní jẹ́ kí èmi rí nǹkan tó máa fi na obìnrin.
Ẹ wo eyín tẹ ẹjú yóò jẹun tó na obìnrin jẹ yàtọ̀ sáwọn olórí burúkú kan aláyébàjẹ́ ọ̀nà obìnrin títí ó rọ̀ṣẹ̀ wọ́n rọ̀ṣẹ̀ wá sí hospital.
Wọn tẹ lè ọ̀nà ìyàwó wọn kò possible. Wọ́n tẹ́ pé wọn àti bàbá Sunday size kan náà ni wọ́n wá náà ìyàwó wọn.
Ó ti bá mi kó ṣàánú ẹni ẹlẹ́ni káàdé ẹni ẹlẹ́ni yá wọ́n má bà tẹni ẹlẹ́ni jẹ́ wọ́n tẹ̀ ti bà tiẹ̀ jẹ́ òní.
Doctor, Báwo la rẹ?
Báwo? Ah, mo ti máa ń sọ fún ẹ. Bó ṣe máa ń nà ìyá yìí ó ti pọ̀ jù. It's too much, mo ti sọ fún ẹ.
Báwo la rẹ?
Wo ó ṣáà ti achieve nǹkan tó fẹ́ ṣe báyìí sìn. Ìyàwó ẹ ti wọ kómà o. Ó ti wọ kómà.
Ọ̀gá ń padà wọ kómà.
Kí ni iṣẹ́ yẹn ni iṣẹ́ tó rán yín? Chances of survival now is just 30%. 30% ni o. Ọwọ́ ẹ ló kù sí o, ọ̀rọ̀ ẹ ti dọ̀rọ̀ àdúrà báyìí o. Mo ti máa ń sọ fún ẹ. I don tell you.
Ọ̀rẹ́, ṣebí kómà ló wà. Kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe. Sórí àdúrà nìkan kan máa gbà ká máa tẹra mádùúrà pé Ọlọ́run jọ̀wọ́ bá wa dá padà wá sáyé. Ẹ má fi ronú ṣe rẹ léṣe. Kì í ṣe pé o mọ̀ọ́mọ̀ fà gbogbo nǹkan tó wà lẹ́nu, o ṣáà mọ̀ọ́mọ̀. Ṣé o máa mọ̀ọ́mọ̀ máa fẹ́ fi sírú situation yẹn ni? Ẹ ọ̀rẹ́, calm down now. Ṣáàjẹ́ ká kún fàdúrà pé Ọlọ́run jọ̀wọ́ o, gbogbo damage tó ti wà ńlẹ̀ o, Ọlọ́run jọ̀ọ́ bá wa retrieve everything, okay, everything back to normal. Nǹkan tó ní ìdìyẹn sí náà kì í ṣe pé kò kàn máa kájọ kó máa ronú kó máa ronú. Ò bá ronú yẹn láti èmi kò rò dọ̀là, kí ló fẹ́ change? Kò sí náà. Àdúrà ẹ̀ náà ní ká kúlẹ̀ fún, ká bẹ̀rẹ̀ sí ní gbà. Mo dẹ̀ mọ̀ dájú pé Ọlọ́run máa gbọ́ àdúrà wa. Pẹ̀lú ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́, túraká náà. Come on. Ọlọ́run máa gbàdúrà wa.
Olórí burúkú ni bọ̀dá yìí o. Ẹni ẹlẹ́ni ṣe wọ́n. Àti ń dẹ̀ máa bàjẹ́ náà ní sóríire bẹ́ẹ̀ ṣe wáyé. Kókùnrin wo ṣùṣù kó dẹ̀ lọ ìyàwó ẹ̀ kó wọ gómà.
Nǹkan ṣe.
Ààyè ẹ lè kú sí bí o, bóyá kẹ lọ léyìn kẹ lọ kú. Torí ẹ̀ ṣe máa padà tẹ̀lé wọn ni. Olórí burúkú kò nà ìyàwó ẹ̀ títí kó wọ kómà. Ó wá ń pretend olórí burúkú ń bíbà. Ṣé ò ní pé olórí burúkú ni bọ̀dá ìṣá?
Ẹ farabalẹ̀ o.
Ẹ doctor.
Ṣe bọ́kọ wọn lóde lọ́pọ̀lọ́ ṣe tí ẹ̀kan sẹ́yìn.
My wife? Mo ń bọ̀, ẹ máa rí mi sìn.
Ìlòdè tẹ́ ẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Àmà mi
Sá, ah, sí ò sí sá.
Ṣíkẹ́ jọ.
Nínú ọ̀làkọ̀lákọ̀. Àbọ̀rùn yìí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dẹ̀rù tọkọtaya. Wàhálà dé, wàhálà dé, wàhálà dé.
Ẹ má pẹ́ sà.
Wàhálà dé, this one na commotion. This one na commotion. Maroro, kíkẹ́ yanjọ́.
Inú mi dùn bàjẹ́ pé tó lóun fẹ́ jẹ àmàlà àti ewédú. Inú mi dùn bàjẹ́. Ọmọ tàbí ìwọ náà tó yẹ. Mo ní láti fi jẹ́ ọkọ ẹlẹ́sẹ̀.
Ṣọ́ọ̀rẹ́ mi wà ní ọ́fíìsì.
A ṣe kò sì ṣe ní appointment pẹ̀lú wọn.
Nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹni kò dá mi lóhùn, ṣé ò dá mi mọ̀ ni? Ṣọ́ọ̀rẹ́ mi wà ní ọ́fíìsì.
Ẹ̀hún náà lèmi náà ṣe ń bí pé ṣe ní appointment pẹ̀lú wọn ni.
Why you this rude? Ọ̀rẹ́ mi, báwo la rẹ̀?
Báwo mo wà? I'm so sorry, we lost her. In fact, a fẹ́ pààkẹ́ gan ni mo ṣe ní pé kó wá confirm ẹ̀ fún ara ẹ̀. Jọ, ṣáà ṣe bọ́kùnrin, ṣùgbọ́ ṣe bọ́kùnrin. Ṣe bọ́kùnrin, má bọ̀, má bọ̀.
My wife is dead.
Má bọ̀, má bọ̀. Ẹ já lọ. Ẹ wá, just take heart.
Ọlọ́pàá máa kó everybody.
Take heart, eh?
Ọlọ́pàá ó máa kó everybody. Àti gbé máma relé.
Ìfẹ́ mi, I'm sorry. Nítorí Ọlọ́run dáríjì.
Dáríjì mi, mo ti rí nírí àṣìṣe ilé ayé mi tí mo fi máa kú. Mi ò tún gbọ́wọ́ mi sókè lóbìnrin. Mo bẹ̀ ẹ́ torí.
Kò kú tẹ́lẹ̀ náà. Kò. In fact, ó ti wà alright for like 3-4 days báyìí. Kò fẹ́ kó wà okay dáadáa kó tó wá rí. Hmm? Ṣé rí, mo fẹ́ mọ bó ṣe máa feel tó bá jẹ́ pé ó kún tòótọ́. Tó mọ̀ kí irú case báyìí, murder case ló máa pè é now. They will lock you up. Eh? I mean, mi ò mọ̀ kí nìkan tó ń fa ìjà yìí méjèèjì gangan gangan tó jẹ́ pé everyday èní ìjà, ọ̀la ìjà, kẹ́ ẹ máa nọra yín, kẹ́ ẹ máa fọ́ nǹkan mọ́ ara yín lórí, kẹ́ ẹ máa fọ́ oyin oògùn sínú oúnjẹ. Tẹ́ bá mọ̀ pé marriage yìí, tẹ́ bá mọ̀ pé it's not working, kí olúkálùkù máa lọ́n tiẹ̀ náà. Ẹ́ wo ọ̀rẹ́, personally, tí irú nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ again, I will personally report both of you to the police station. And if anything happens, ẹ gbọ́dọ̀ gbé ara yín wá sọ́ọ̀sì bí mi mọ́.
I never abused you again.
I hope you're okay. Kò sí kankan tó ṣe.
Fine.
Are you sure you're fine?
Yes.
Má bínú sí mi torí Ọlọ́run. You go.
Yes. Say no.
Eléyìí ní kò báyìí tó máa ṣẹlẹ̀ last kò ní ẹ̀fẹ́ ṣẹlẹ̀ mọ́. I'm sorry.
Thank you so much.